Àbí ní gbogbo àyè tí ẹ ti ń wò wá nírọ̀lẹ́ yìí pẹ̀lú bàbá wa àgbà Al-Alimu Nihrir Al-Abqari Labakh Maulana Fadilatu Sheikh Alhaji Abdul Wasa Waliyullah Tayese Jakmal Asadul Waizina ọmọ Babalagege. Gẹ́gẹ́ bí ẹ̀rọ olùfẹ́ tí máa ń fẹ́ wípé àá máa ń fẹ́ kí á gbóhùn sálámà bàbá wa àgbà Atáyéṣe, pé sálámà bàbá iman tuwala qabla al-khawd ìlàmà asakọ̀nà huna, ká tó bẹ́ gíjà sínú tí a torí ẹ̀ jòkó nírọ̀lẹ́ yìí fún dìrásà tuntun àti ẹ̀kọ́ tuntun tá a tún fẹ́ kọ́ lọ́dọ̀ Maulana Asadul Waizin. Ọlọ́run járí bàbá pẹ́, hayakumullahu ta'ala, lọ́kùnrin àti lóbìnrin jákèjádò àgbáńlá ayé tí wọ́n ń wò yín rọ̀lẹ́ yìí, wọ́n fẹ́ gbóhùn sálámà yín sá, hayakumullahu ta'ala.
Salamu alaykum wa rahmatuhu wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuhu. Ohun bàbá wa àgbà táyé ṣe Asadul Waizin náà lẹ́gbọ́n yẹn, ọmọ babalágége original 001. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa like fídíò yẹn, ẹ máa like ẹ dáadáa, ẹ má jẹ́ rí hang. Ayé tiẹ̀ àti ìgbésí ayé tiẹ̀ náà ò ní hang. Bàbá àtúndé gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá a mọ̀ yí pé kò sí, tá a bá ti déwájú yín, a tún fẹ́ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ ni. A tún wá rí nǹkan tó impress wa dáadáa tó wú wa lérí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́. Wọ́n ní programu question and answer tí à ń ṣe yìí, bàbá àwọn fẹ́ kó mọ́ tẹ̀síwájú sí i, àwọn gbádùn ẹ̀, wọ́n gbádùn àwọn ìbéèrè yẹn, àwọn àdáhùn yẹn náà sì ń bọ́ sójú ẹ̀, ń tẹ́ wọn lọ́rùn. Bàbá kò ní sun yín, kò ní rẹ̀ yín, agara ò ní da yín, ọ̀là àmọ̀lá ń ṣe káàdà náà. A tún kó àwọn ìbéèrè wa dé nírọ̀lẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe àwọn ọlọ́mọ kéwú tá a tún fẹ́ kọ́ ẹ̀kọ́ tuntun. Ọ̀nà àrà ní ìbéèrè eléyìí tún gbà wá sà. Kí ni ìbéèrè náà? Ni pé àwọn boys lọ́kùnrin tí wọ́n jẹ́ ọkùnrin mùsùlùmí tí wọ́n máa ń ṣe dread, òun náà wọ́n ń pè ń lọ́kìn, ká máa ń lọ́ọ̀kì irun. Bàbá, ojú wo ni Islam fi wò ó kí ọkùnrin ó ṣe dread àbí kó lọ́ọ̀kì irun? Ojú wo ni Islam fi wò ó sà? Kí lọ́lọ́run wí, kí lànàbí wí lérí ẹ̀? Ẹni bá ṣe ní mùsùlùmí, kí ni ládàá tí ń bẹ fún, kí sì ní ìjìyà tí ń bẹ fún? Hayakumullahu ta'ala wa adamallahu dawlatakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
Kí gbogbo àwọn mùsùlùmí, gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam, pẹ̀lú kíkí ọ̀la pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Karamakumullah. Wa alaykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Èyí tí a máa sọ lórí ẹ̀ torí kí ọmọ pẹ́, torí táìmù tí adakọ́la bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn dọ̀rúrí tó sì jẹ́ dáadáa.
Hayakumullah. Akramakumullah sa. Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Àkọ́kọ́ ń bẹ ni pé ọ̀rọ̀ kí ọkùnrin ó ṣe kí ló pé
Dread.
Èyí tó máa lọ́ọ̀kì.
Bẹ́ẹ̀ni.
Tó máa lọ́ọ̀kì hun tí máa dàbí irun dáadáa.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni.
Kí ọkùnrin ó ṣe àbí kọkùnrin ó barun.
Kó di nǹkan.
Kó dì.
Ok.
Dídi irun, bíbarun bákan náà ni. Ìyàtọ̀ díẹ̀ díẹ̀ tọ́kàn wá mi pé mo fẹ́ barun, mo fẹ́ dirun ni pé bíba àwọn wọn kó jọ báyìí, wọ́n lè bá sí bí ọ̀nà mẹ́rin, wọ́n lè bá mí sọ́nà márùn. Báwọn Fílàní tí í ṣe irun ẹ̀ pé àwọn Fílàní àbí àwọn bòròró irun tí wọ́n lè ṣe bí ọ̀nà, ó lè jẹ́ bí ọ̀nà
Méjì.
Bí ọ̀nà méjì, ọ̀nà mẹ́rin.
Hayakumullah.
Fún ọkùnrin nínú Islam.
Náà.
Akọ̀lé foundation rẹ̀ kalẹ̀ náà kọ́sìm.
Ọlọ́run sì rọrùn sá.
Foundation tá a lè kalẹ̀ fún náà ni wípé a wípé kódà kí mo pè é?
Kakọ́ lé báwọn kò dáa.
Ẹ̀hẹ́n, lílé lẹ̀hún akọ wípé kò ṣe kí ni?
Kò dáa.
Kódà dídi irun fún ọkùnrin àbí ká ṣe Dírẹ́dì fún ọkùnrin kódà.
Dread.
Nígbà tí ó wá dáa, wọ́n béèrè pé kílẹ̀ rí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Àwa rí ẹ̀rí fún kódà láti níbi kíás. O ti máa lọ́dọ̀ àwọn onífíkíù inú àwọn kọ̀wáìdù tí wọ́n gbé kalẹ̀ àtàwọn àsáàsù wọn lórí ilmil fiqh.
Masha Allah.
Àkọ́kọ́ ni wípé alkitab àkọ́kọ́ nu, ó bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ fíkíù, ọkọ̀ orí alukur'ani bákẹ́. Tó o bá rà alukur'ani bákẹ́, ó lọ bí hadith. Tó o bá rà hadith bákẹ́ rẹ̀, ó ẹsẹ̀ wá lọ bí al-ijma. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Tó o bá rí nǹkan bákẹ́ ẹ̀, yóò wá di alkiyas.
Ó di mẹ́rin.
Ó tún lọ al-istihsan.
Ó di márùn-ún.
Ó tún wá lọ al-aada wal-urf.
Ó di mẹ́fà.
To get àwọn nǹkan tí yóò rí nu.
Hayakumullah. Hayakumullah.
Ìsìláàmù ń bá a dà ṣe, mo ti sọ kọ́tsọ̀, ìsìláàmù ń bá a ṣe. Kí ni mo ní bá ṣe yìí?
Kọ́tsọ̀.
Ìsìláàmù ń bá kọ́tsọ̀ ṣe. Ìsìláàmù a sì máa bá al-urf, nǹkan tí a máa mọ àwùjọ kan wípé àwọn báyìí ni wọ́n ṣe báyìí. Lápèjúwe nísìnyí, àwọn ọ̀pá Fílàní tí wọ́n fi da màálù. Ó ti bá wọn ẹ ní bá lọ́wọ́ ẹlòmíì ju Fílàní lọ, tọ́lá àwọn ni wọ́n ní Ọ̀pá ni ẹni bá mú ọ̀pá Fílàní wà gbòòrò, wọ́n rò pé nǹkan ń ṣe ni.
ọ̀pá.
Kí ni sọkùnrin yìí tí ó ti yé? Ẹlẹ́ẹ̀kejì, òun ní aṣọ wíwọ̀ tá à ń wọ̀, aṣọ tá à ń wọ̀. Ó ti yé, àní àádá aṣọ. Ìsìláàmù ò gbé aṣọ kan kalẹ̀ fún wa wípé mo gbé ìsìláàmù kalẹ̀, ẹ̀yin mùsùlùmí o, aṣọ tẹ́ ẹ máa wọ̀ rèé. Kò sínú ìsìláàmù.
Kò sínú Islam.
Kò sí, ìsìláàmù ò gbé wa.
Kaftan tẹ́ ń da ìwúrẹ́ yìí tẹ́ ìwọ̀
Gbogbo bá ti wọ̀ yín nísìnyí, ìsìláàmù kò ní àwọ̀.
Kì í sasọ Islam.
Aṣọ ìsìláàmù kọ́, ìsìláàmù ò ní aṣọ rárá. Aṣọ ẹyọ kan náà láṣọ ìsìláàmù.
Kí la
Aṣọ ẹyọ kan àwọn èèyàn wá wọ̀. Aṣọ tí èé sasọ wa là ń jà sí.
Aṣọ yẹn kan wọn àwọ̀.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Báwo ni gbogbo ó ṣe wọ́n ń jáde, ó ti wá ọ wá wọ fẹ́ẹ̀sì lásán, kí wọ́n wọ fẹ́ ọ̀ndàwí ẹ̀ fọkùnrin, ọ wọ fẹ́ẹ̀sì báyìí, ọ wọ báyìí, ó ti wá ọ wá wọ ṣòkòtò tí ọ wá jáde bẹ́ẹ̀, kí lẹ ṣe pèlè fún?
Àgbọ̀dọ̀ sí pèlè.
Rárá, òun lọ́fà tó fi já sí wípé kọ́dà bí yẹn wọ fẹ́ẹ̀sì báwọn, tó bá ti wọ ṣòkòtò tí ọba ti balẹ̀ sí, ó ti yé báwọn, ó lè kírun.
Alẹ́ fi kírun bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àkàrà àwọn kan là kẹ́ tó sọ aṣọ yẹn kan yẹn, ẹni aṣọ bẹ́ẹ̀ ti wọ̀ tó perfect tó gbádùn.
Kì í sasọ Islam.
Ẹni kì í sasọ Islam.
Ah, báwo ló ṣe jẹ́ aṣọ Islam?
Kì í sasọ Islam.
Ṣé láyé ànábì ṣe aṣọ yìí wà ní télọ̀ wo lọ́nà ní baba mudiru fi ń wí pé ẹ mú télọ̀ tọ́lọ́run rántẹ̀ lánàbì wá.
Sallallahu alayhi wa sallam.
Islam ò ní aṣọ.
Ká fẹ́ ṣe wá sí ìyẹn lè wọ long sleeve àti jeans lọ bí wá sí.
Bẹ́ẹ̀ ni, dáadáa, o lè wọ jeans, o lè wọ top.
Lọ bí wá sí.
O lè fi ṣe wá sí.
Téèyàn ó ka ọ̀rọ̀ Ọlọ́run.
Ah, ah.
Tọ́sí kàdí ìsànẹ́bí.
Wàá bá lè wé wàá lè láàrin sí, bó ṣe lè fi láàrin kọ́rùn, wàá bá ti wù ọ́, bó sì wúye sí.
Téèyàn bá wọ trainers ńkọ́?
Ẹ́?
Ó lọ trainers.
Bó o sì lè lọ wá sí láì dé fìlà kó o ṣe wá sí.
Ọlọ́run sì gbà wá sí wọn.
Kí ló kọ́ lọ́n pẹ̀lú
Téèyàn ẹ pé aṣọ òun kì í aṣọ àwọn èbó ni long sleeve kó tó wá wọ jeans.
Kò sí aṣọ tó o lè wọ̀ fi ṣẹ̀sìn ẹnu pé márìn òhò nìkan ní Islam rí.
Inshallah.
Qad anzalna alaykum libasan yuwari sawatikum warisha. Ẹ̀rí nǹkan.
Akramakumullah.
Aṣọ mẹ́ta lọ́lọ́run lòun sọ̀kalẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́ ni libasan yuwari sawatikum, òun ni first tí mo wíwùn, aṣọ tí àwọ̀tẹ́lẹ̀ tí ó bo ara wa. Ẹ wọ̀ wàríṣà. A tún wá fún yín lọ́kàn wípé tẹ́ ẹ bá tún fẹ́ kí dressing yín ó pé, kí sínà yín ó pé dáadáa, ó ti wá wọn, ẹ lè wá tún daṣọ mi bò ó lérí. Èyí wọn ní irú èyí tó wọ̀ sókè yìí.
Ayakumullah.
Irú èyí tẹ́mi náà wọ̀ sókè yìí, sọmọ pé first ń bẹ́ ń sàlẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti bá wọn bọ́bá bọ́ fẹ́ẹ̀sì ni tóru bá mú ọ, o lè fi first àtọ́ bọ́ eléyìí, o lè fi first òun nìkan kírun.
Tọ́lọ́run ó sì gbà á.
Bọ́bá tún wá rí wípé ó tiẹ̀ wá gbogbo aṣọ rẹ tó wá nílé, kò sí kan tí kò ti dọ̀tí nínú rẹ̀, ó ti bá wọn, ọ wá wá bí ìborùn ìyàwó rẹ̀ kan tí tó wà nínú ilé.
Àbáṣọ tẹ́rù bí ọ̀pá mẹ́ta.
Àbáṣọ tẹ́rù kan, ọkàn ara fi pa kájà báyìí, ó sì kírun rẹ̀ lọ. Àwọn àgbàlagbà á ṣe bẹ́ẹ̀, àwọn afa àwọn àgbàǹgbà wọn.
Masha Allah.
Ọkàn pàkájà báyìí pẹ̀lú ẹ, torí wípé pàkájà ni àti kí alọ́dì Ká sì pa kájà bá nàbì tí wọṣọ rẹ̀ tó yẹ kùnú.
Sallallahu alayhi wa sallam.
Ìdí rèé tó fi já sí pé òun lẹ̀ ń wọ̀ ní Maka. Ọlọ́run kọ́ sọ pé kẹ́ ẹ wọ bẹ́ẹ̀ tí ń wọ̀ ní Maka fi tàwáfù ni, kéjẹ pọ́lọ́run lọ́pàṣẹ bẹ́ẹ̀.
Allahu akbar.
Mú àyà rẹ̀ wá tọ́lọ́run ti sọ wípé ẹ lọ aṣọ kan mára, ẹ sì lọ́ọ́ di ẹgbẹ́ ìhìrámù ni.
Lọ́lọ́run wí, kò sọ kẹfíyà ihram.
Á dà bí wọ́n ti wọṣọ lọ́dọ̀ tiwọn ẹnu pé ọjọ́ wáìtì ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọjẹ́ wáìtì. Kọ́dà àwọn àtà àwọn obìnrin nígbà náà kò sí télọ̀ tí í ràn kó wá ń ṣe kí ni wọ́n ń lọ ni.
Allahu akbar.
O ti oníbọ̀nkálukú ti lọ mara wọn, àmọ́ bá nábì tí wọ̀ gan òun lè yí tà ń lọ mara.
Gangan.
Kì í jẹ́ pé ànábì wa ní aṣọ kan pé ẹ wọ́n ní télọ̀ kan tí wọ́n bá rán aṣọ, àmọ́ tó bá ti jọ ti ọdún o àti hajj o, yọ wá ẹsẹ̀ wá bọ́ yín lẹ̀ yọ wá.
Ànábì ò ní. Akramakumullah, torí kó má gòsà, ẹni aṣọ ẹyọ kan bẹ tọ́lọ́hún ní awọ.
Aṣọ
Aṣọ yẹn afẹ́kẹ́ sọ bí tá bá ti ń ta bùtíkì ẹ̀ tó bá ń wá àmàdáwò rẹ̀ jọ nísìn. Gbogbo bí tá bá ti ń ta àwọ̀ abá ṣe rí kíláàsì.
Wàláhì, aṣọ yẹn ara wa ló wà, àmọ́ kálukú ọ̀wọ́.
Ara wa ló wà. Allah.
Kálukú ọ̀wọ́. Ọlọ́run ti sọ ọ́ pé aṣọ àkọ́kọ́ àtẹ̀kejì mọ́ sọ kalẹ̀ fún yín, ẹ máa fi bo òhun ara yín, kẹ́ẹ̀kan máa fi yín bo òhun ni. Òun ni kẹ́límà libas àti kẹ́límà kọ́míìs. Ó ti yé wa lọ́dọ̀ àwọn ńlọ́gà alukur'an lahu dikotun ọgbọ́.
Ayakumullah.
Dikotun àjíbá.
Ajiba.
Ọlọ́run alukur'an ni ó wà dẹ̀kík. Kí ni dikọ̀tà alukur'an ni àti ìjásù alukur'an, ìjásù lọ́gàwí. Lẹ́gbẹ̀ẹ́ mi ti máa sọ fún wọn pé alukur'an ló ma ọ̀rọ̀ sọ ju gbogbo ẹ̀. Àwọn alárúbáwá tí wọ́n ní ọ̀rọ̀ nígbà tí alukur'an dé, wọn ò mọ̀ ọ̀rọ̀ sọ tí alukur'an ma.
Allahu akbar.
Kí ló tí mo fi wí bẹ́ẹ̀ ni wípé ẹ wo kẹ́límà kọ́míìs, tọ́lọ́run bá fẹ́ lo kọ́míìs, aṣọ tí èèyàn wọ̀ téèyàn bọ́ padà, ó ti yé.
Naam.
Tó yẹ pé èèyàn máa lápèjúwe ní sẹ kọ́míìs, aṣọ fàárí, aṣọ bá a ṣe wọ̀ yìí, kọ́míìs nù. Tá a bá wá fẹ́ lò ó wípé a fẹ́ ẹ alibas wà dhiyab, ọgbọ́.
Naam.
Alibas wà dhiyab, kọ́míìsù náà ní dhiyab, kọ́míìsù náà ní libas. Àmọ́ ká lo siyabu àti libas, ká wo méjèèjì wò síra wọn. Nígbà tá Al-Qur'ani fẹ́ sọ̀rọ̀ ziyab, ó wá ní hayna tad'una dhiyabakum. Òun lọ́fà tó jẹ́ pé bí yẹn bá fẹ́ sọ lóga alárúbáwá tí ó jẹ́ fusaha, tí ó jẹ́ lóga alárúbáwá bá Al-Qur'ani ti sọ, ọ gbọ́dọ̀ lo wàdọ́à fún siyabu ni, fún zawubu ni, wàdọ́àtú zawuba, ọgbọ́.
Naam.
Ọ gbọ́dọ̀ lo nasaatu zawuba.
Zawuba.
Wíkúwínú o ti wàdọ́àtú zawuba hayna tad'una thiyabakum. Àmọ́ kí là ń pè é?
Alqamis.
Alibas.
Alibas.
Yọ̀wọ̀n àkè méjì náà ń kọ̀mís.
Bẹ́ẹ̀.
Alibas tó bá fẹ́ lóyún òun nasáà ló lóyún ló lò fún yín, nasáàtú libada yansi'u anhuma libadahuma. Ọ̀gbọ́.
Naam.
Yansi'u anhuma libadahuma. Kí wàá ní ìyàtọ̀ tí ń bẹ mẹ́?
Láàrin Libas wa thawb.
Yóò dà fún ọ. Sọ̀rí záwùbù, bẹ́ẹ̀ yẹn bá wọ záwùbù, èèyàn wà dọ́à rẹ̀ fúnra rẹ̀, ó ti yé, yóò gbé kalẹ̀ fún rẹ̀.
Yóò bọ̀ fún rẹ̀.
Yóò bọ̀ fún rẹ̀. Àmọ́ tó bá jẹ́ libas, ó ti yé, wọ́n lè báyàn bọ́ libas, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Tó bá yẹ pé ìyàrá bá fẹ́ kọ́ bá ń bọ́ ya, wọ́n bá ń bọ́ aṣọ mi yìí, wá bọ́ ya, bá ń bọ́ aṣọ mi yìí, ó ti yé báwọn, libasu ló pe aṣọ fún un tọ̀hún, ò ní pè ní ziyab.
Bẹ́ẹ̀ bá bọ̀ fúnra yẹn ní thiyab.
Tó bá bọ̀ sórí ziyab lọ́bọ̀ Libasu wọn bọ̀ bọ̀.
bọ́. Libas.
Lọ́lọ́run fi wá wò kí ló wá fà á tó fi já sí wípé libasu yẹn, ẹ bọ̀ pé thiyab òun firi, èèyàn lè sáré bọ́ fún rẹ̀, ọ̀gbọ́.
Naam.
Iltisọ́ọ̀kù libas sí ara Òun ni àwọ̀tẹ́lẹ̀ tá a wí lẹ́ẹ̀kan yẹn, òun ni libas. Èyí tó wọ̀ sókè yìí ní jẹ́ dhiyab. Ṣé ẹ mọ̀ pé singlet, ẹlòmíì lè má dùbọ̀ pé ẹ máa ń bọ́ singlet yìí, o lè sọ fún ìyàwó rẹ̀ kó bá wọn bọ̀. Àmọ́ aṣọ yìí, ìyẹn lè sáré ìyẹn fún rẹ̀ bọ̀. Singlet òun lẹ̀ máa ra pé ìyá alágbájá ara bá ń bọ́ singlet yìí, ọ wà ká wókè báyìí tó ti kẹ́ ó ní ọbọ̀ ọbọ̀ ó ti bá wọn libaṣu nu nàṣà ni wọ́n lò.
Naza'tu thiyaba.
Naza'tu thiyaba wàwàdàtú naza'tu libaza wàwàdàtú thiyaba wàdáwùbà. Ó ti yé.
Naam.
Lọ́lẹ̀ mà níbi lóga tí mo ń sọ fún ọ yìí wípé adhiyab òun la sọ tó wà níta, adhawubu alkhariji, alkọmisu alkhariji, amma libas alkọmisu adakhili. Ṣé o ti get?
Tayyib.
Èyí tó wà nínú aṣọ tó wà nínú tá a wọ̀ sísàlẹ̀ yìí, singlet, òun ni libas. Èyí tó wà níta òun ni thiyab.
Òun ni thiyab. Naam.
Sọ àmọ́ ìpè tá a bá ti wọ libas, a wọ síyáàbù lé mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
A wọ síyáàbù lé libas mọ́lẹ̀. Libasu yẹn ni ó wà ní ìsàlẹ̀. Ẹnìkan kan ò ní rí dékọ̀ Alukurani nù o. O ti wà dékọ̀ rẹ̀ mo fẹ́ sọ fún ọ. Ẹnìkan kan ò ní rí libasu nsàlẹ̀. Gbogbo àyè nísìnyí, libasu ń bẹ lára wa nísìnyí. O ti bá wọn kọ́dà ẹni tí ó wọ libasu ànímà tọ́ra àníri ó dìgbà tó bá bọ́ aṣọ ta kọ́kọ́, tó bá bọ́ síyáàbù, ká tó mọ̀ pé ó ní libasu ní ìsàlẹ̀. Aṣọ tí ń bẹ lókè ní dhiyab, èyí tí ń bẹ nsàlẹ̀ ní libas.
Bas.
Àwa ní rí gbàtà Alukurani wá fẹ́ lo aṣọ tí mo wí wí pé Alukurani ní aṣọ kan náà lòun lọ́lọ́run, aṣọ kan náà ni Ọlọ́run ní àwọ̀ tó dáa.
Ọlọ́run ló ní àwọ̀.
Òun ló ní àwọ̀.
Bó láti wá rí?
Yóò dáa fún ọ.
Àmín bàbá.
Inú lọ́wọ́ àtòrí ò lè rí.
A lè rí inú ara wa.
Ò lè rí.
Naam.
Ọlọ́run fúnra rẹ̀ ni ó sọ fún ọ pé aṣọ tí mo ní ọwọ́ ọwọ́, aṣọ tí mo ní ọwọ́ ọwọ́.
Lọ́nà wo?
Yóò dáa fún ọ. Wàlíbáṣọ taqwa dhalika khayrun.
Khairun.
Libaṣu taqwa, aṣọ ọ̀bẹ̀rù Ọlọ́run, òun ló lóore jù. Kí ló wá fà tó fi lo libaṣu tí ò lo ziyabu taqwa, tó fi lo libaṣu fún? Torí pa sọ pé libaṣu inú lòun máa wà, àwọn èèyàn rí òun ní taqwa, kò sẹ́ni tí rí ìbẹ̀rù Ọlọ́run lára yẹn.
Allahu Akbar.
O lè máa rí àlámà rẹ̀, kọ́dà ìbẹ̀rù Ọlọ́run nítorí máa gbé rẹ̀ pamọ́ tó yẹ pé ẹlòmíì tẹ́ ẹ bá rí ẹ rò wípé kò ní bẹ̀rù Ọlọ́run kankan rárá, pé ah, lè àṣẹ àwọn wò bí àwọn kèǹtì báyìí, àwọn wò bí àwọn kèfèrí báyìí, ah, àwọn lè wọ́n ṣe ìkàláyé ẹ wọ́n ṣe wò bí ọ̀daràn. Òun ní bẹ̀rù Ọlọ́run rẹ̀ sì wá pọ̀. Ẹlòmíì ojú rẹ̀ ó wá tutù, yóò fresh lójú, ojú rẹ̀ ó tutù, ìwà rẹ̀ ó tó tutù bí àdàbà, yóò dùn ún rí, tí ó fi pa odidi agboolé kan ẹnìkan sinimá.
Nàmúrúsù Ọlọ́run.
So ti get?
Bọ́yé.
Òun sọ pé libasu taqwa, ìbẹ̀rù Ọlọ́run, òun ní ń bẹ ní inú wa. Lànà bí sọ pé àtẹ́kùwà àhúnà fa àdára ìlà sọdírìhì thalatha marati. Anabi ní ìyá yín lọ́wọ́ níjọ́ anabi tí wọ́n ní àtẹ́kùwà àhúnà, wọn kálukú mú tẹ́kùwà jáde mbẹ́ níbi àhúnà.
A lè rí, invisible ni.
Invisible ni.
Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn àlùfáà wa àtàyè ṣe jámọ̀ yìí pé aṣọ kan Ọlọ́run invite wa pé ẹ wọ̀, kò sí bùtíìkì tí wọ́n ti ń tà. Ọlọ́run ni mo dá a mọ́ ń bẹ lára yín. Bọ́ ọ bá lò ó, ń bẹ lára ẹ̀. Bọ́ ọ lò ó, èmi Ọlọ́run mọ̀ ń bẹ lára ẹ̀. Kí ni aṣọ náà? Òun ni ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ó dọ́ àtẹ̀mí àtiwọ́ náà, òun laṣọ tá a máa wọ̀ kí táyè pàdé àánú Ọlọ́run. Case closed, sir. Bàbá.
Now, ibi tá a ti lọ.
Bí tá a ti lọ.
A ti yà lọ yẹn.
Kí ọkùnrin dirun.
Yóò da fún ọkọ
Kí lọ́lọ́run sọ ń pa rẹ̀ sá? Kí ọkùnrin ó ṣe dread, ká lọ́ọ̀kì irun, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀? Kí ọkùnrin ó barun, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀?
Yóò wá da fún ọ.
Àmín sá.
Mo ti sọ fún ọ yìí pé aṣọ tọ́lọ̀ ní awọ, dírẹ́sì tọ́lọ̀ ní dírẹ́sì náà ní tẹ̀kùwá.
Ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù rẹ̀ ní dírẹ́sì wa.
Náà.
Lẹ́yìn tẹ̀kùwá, kò sí dírẹ́sì kan tọ́lọ̀ sọ́nà Al-Qur'ani wípé ẹ̀ mọ̀ lẹ́yìn khususi zinatakum inda kulli masjidi. Zinatakum ló pé zina gold nbẹ́nbẹ́, zina ago nbẹ́nbẹ́, zina bàtà nbẹ́nbẹ́, kọ́dà ọ̀pá nbẹ́nbẹ́. Bẹ́ẹ̀ yẹn bá lúra tán tó wá mú ọ̀pá tó ń lọ mọ́sálásí à ṣé jìmọ̀ alẹ́ yẹn lọ́tẹ̀ lọ́pàá Ọlọ́run ní khususi zinatakum.
Inda kulli masjid.
Ara zina mi rè.
Ẹ kí yẹn á ṣe dread náà, ìmọ̀ ń jẹ́ kí yẹn fine, kí yẹn neat.
Ibi tá sọ wá níbi tó déhùn, ó rí kí mo sọ fún ọ pé kò da àbí?
Ẹ ti ní ò da.
Àìwá dá tí mo ní ọ̀dà yìí rẹ̀ rí fún.
Kò da náà ni.
Ọ̀gbọ́.
Náà.
Àádà ọ̀ndà àádà ni mo ti rí wípé kò dáa fún àwa. Kí mo pè é?
À ń tẹ̀lé yín fún àwa.
Ṣé máa wípé èmi máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹlòmíì ò ní fìlà káyì tẹ̀lé ni máa wípé àwa tí a yé ṣe, ẹ má jẹ́ à ṣe o, àbí?
Bẹ́ẹ̀ni.
A mọ àwọn tí wọ́n ń ṣe, ẹ lè sọ pé wọ́n wọ̀nà, torí kò sí ẹ̀rí fún pé wọ́n wọ̀nà, la fil Qur'an wala fil hadith.
Hayakumullah. Kò sẹ́rì ìfẹ́ tí bá
La fil Qur'an wala fil hadith.
Àkàrà nǹkan la mẹ́ta la dàpọ̀ sà, èwo nínú ẹ̀sà? Ṣé dread àbí irun dídì àbí irun
Ittala'tu ala kutubil hadith mastata'tu.
Náà. Hayakumullah.
O ti báwọn.
Náà.
Wala ara fi nahyan aw tahriman. Ọgbọ́.
Náà.
Bọ̀ kàràhíyà rẹ̀, kíkọ́ rẹ̀, àwọn àfa kọ́, wọ́n tún wá fi kíkọ́ rẹ̀, wọ́n tún fi kọ́ mọ́ sí i. Kí ló fà tá a fi sọ pé ààrẹ rí fún ni wípé anabi Muhammad gan sallallahu alaihi wasallam, anabi ó legalize kí èèyàn kí wọ́n darún lẹ̀ nílùú ẹ̀.
Sallallahu
Kí mo pè é?
Nílùú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́lá anabi ni ẹ tọ́jú irun yín. Anabi ṣe àwọn èèyàn lójú kòkòrò pé wọ́n tọ́jú irun wọn. Ntí mo fi wá ní kódà lọ́dọ̀ tiwa, àwọn àfa wa fẹnu kò wípé bí wọ́n ti darún lẹ̀, ọgbọ́, ní Maka láwọn alárúbáwá, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe é bẹ́ẹ̀ ní Madina, bá nàbì tí ṣe é nù.
Náà. Sallallahu alaihi
Àádá tiwọn ni.
Náà.
Torí pé irun wọn ṣe kí ni?
Irun wọn.
Irun wọn ó fẹ́lẹ́, ó fẹ́lẹ́, irun wọn gùn, tó yẹ pé ànábì a máa da irun ẹ̀ báyìí, yóò da sẹ́yìn báyìí, a máa dé àyìn níbí. Ànábì tó bá da alẹ̀ báyìí, kọ́sìm tó bá ṣe báyìí, tó bá da alẹ̀ báyìí Ee, a máa débi ìyá yìí.
lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ìdètí kọ́hùn.
Ee.
Àbí?
Bí adé yà yìí, kọ́dà omi a máa dé yà yìí.
Jìká.
Ee, tó bá fẹ́ gé, ànábì a máa gé kù agédé yà yìí. Àmọ́ kò sí tí ì rí ẹ̀rí wípé ànábì fárun ẹ̀rí.
Hayakumullah.
Ee, tí ì rí tálùkùránì sí ni muhallikina ruhuzakum wa muqaddirin. Ẹni ó bá lè fa, ẹ fa. Ẹ̀yin tẹ́ ẹ lè fa, ẹgé, ẹgé kù. O ti yé báwọn, ẹgé kù, ẹ trim ẹ, àbí?
Trim ẹ̀.
Ẹ trim ẹ. Trim nìní mo rí ẹ̀rí fún pànábì máa ṣe mí tí ì rí ẹ̀rí wípé ànábì ìyìn tí ì rí mo pé ìyìn sọ pé ìní rí, má sì mí gbọ́.
Hayakumullah.
Ìyìn sọ pé ò ṣe, àmọ́ ìyìn tí ì rí ẹ̀rí wípé ànábì fárírí.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí wọ́n rí nínú ẹ̀rí ni wípé ànábì a máa ba irun rẹ̀, àbá lílọ irun ní bíba kún ọ lọ òun ní bíba. Ìyá ńlá wa Aisha, abá ànábì lọ irun rẹ̀, alọ alọ sí méjì yà yìí, alọ sí méjì yà yìí, arba'atu dọ̀fáìr, dọ̀fíra ni wọ́n pè yín.
Àdọ̀fíọ̀rọ̀.
Ee, awul gadira, o ti yé báwọn, gadira awul dọ̀fíra bimana wáyé.
ìyẹn wẹ́lọ̀ Náà ni ẹni tí wọ́n máa ń wo Z-word dáadáa, Z-word, àwọn ọmọ kékeré wọn máa ń ṣe irun wọn nìyẹn.
Ó yọ da fún ọ.
Wọ́n bá báyìí.
Báwọn wọ́n sì máa ṣe wọn, wọ́n bá báyìí, wọ́n sì bá báyìí. So to get ọmọ èké lè ṣe, àgbàlagbà lè ṣe, àná Muhammad ṣe bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ bá bẹ́ẹ̀, o ti bá wọn lọ, wọ́n lọ, wọ́n lọ. Ṣe á máa yí pé irú dírẹ́dì yìí nǹkan kan wọn ò sí ní ìgbà náà, à sì ń di sùkú, à ń di kíní, wọn ò sí ní ayé ìgbà náà. Báwọn alábáwá tí ì ṣe tiwọn kọ́hún, kì í ṣe àdá tiwọn nù. O ti yé.
Náà.
Àwọn òyìnbó náà máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Torí pé irun wọn ó fẹ́lẹ́, ó sì jẹ́ irun tí ó gùn dáadáa.
Irun tí wọ́n náà fẹ́lẹ́. Bẹ́ẹ̀.
Wọ́n gbà mú, wọ́n fi dára. Èyí ò ní wípé wọ́n ń fi irun dára, wọ́n ń pákéjì ẹ̀, wọ́n sọ ọ́ di ọ̀ṣọ́. Àrí ẹ̀rí èyí ò ni mo sọ pé yìí rí ẹ̀rí wípé kò dáa. Ó ti Mo wá ní kò dáa, ó sì wọ́n lọ́wọ́ jọ dáa fún ọ.
Bọ̀ ẹ wá ní kò dáa.
Èyí tí mo fi wá ní kò dáa ni wípé eré kò dáa lèmi ò dùn ní tàbí dòdò kò dáa ni wípé àwọn àfa wa ní ọ̀dà ńgbà tó bá wá rí bẹ́ẹ̀, kí la wá fẹ́? Àwọn fi kí wa ní kí la wá fẹ́? Ṣé á legalize ẹ̀ ni pé káwọn èèyàn máa dì í kó fi jẹ́ súnà, àbí á ní kí àwọn èèyàn máa dì í kí wọ́n máa ṣe é bẹ́ẹ̀ kó wọ́n fi tako súnà? Àwọn àfa ní rárá, á dà ní wọn kò sínú ìbádà, ọ̀rọ̀ ọ̀run yóò sínú ìbádà rárá, kọ̀ọ̀kan ẹ̀sìn rárá. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Kò sí kíni?
Kò kan ẹ̀sìn.
Kọ̀ọ̀kan ẹ̀sìn.
Bàbá, ọ̀rọ̀ yìí deep sa.
Kọ̀ọ̀kan ẹ̀sìn.
Kéèyàn lock irun nísìn, kó ṣe dread, Kò kan ẹ̀sìn.
Kọ̀kan ẹ̀sìn.
Dídì ńkọ́?
Kọ̀kan ẹ̀sìn. Ntí ò jẹ́ ọ̀kan ẹ̀sìn ni wípé àádà ni o ti bá wọn laysat ìbáàdà. Kí ló dé tí o fi wá dà? Mo fi ní kọ̀ da òun rèé. Sọ pé ń kékeré òun ntí o fi dá rèé. Àwọn àfáà wa ní ntí o fi dá ni wípé a wá wo ìlú kọ̀ọ̀kan, bó o ní jìbìlà irun wọn ti rí. Ọ̀gbọ́. Jìbìlà irun wọn.
Irun wọn báwo ló ṣe rí?
Báwo ló ti rí? Ẹni tá a bá rí wípé ìlú tí irun yín kò fẹ́lẹ́ bí irun àwọn òyìnbó àbáwọn alárúbáwá, irun yín máa ń ṣe ṣàkìtì, yóò kí, kò ní gùn bí tọmọ Nàìjíríà, kò ní gùn.
Bí tàwọn ọmọ Nàìjíríà.
Kí ló ń dààmú ara ẹ tó o fẹ́ bá sí?
Tó bá tẹ̀ bá lọ́dọ̀ tiwa yìí, ọjọ́ nǹkan mi.
Ọ wá jọ nǹkan míì.
Bẹ́ẹ̀.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Kí ló ń bá sí?
Kí ló fẹ́ barun sí?
Kí ló fẹ́ barun sí?
Nàìjíríà?
Tó bá kò sí ọgbọ́n tó fi ní mú irun míì láti fi kún kó lè bá gùn. Ó ti yé báwọn? Ẹ̀hẹ́n, láti fi kún kí ó lè bá gùn, ká sì fi irun kún irun. Ọ̀rọ̀ èyí ń tó bá padà yá padà sọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah rahman.
Àní tí wọ́n yóò lè ṣe ká má bàa pín yà síbi Ibòmíì.
ibòmíì. Hayakumullah.
Ó ti àwọn àfa wa ní ọ̀dà ńgbà ọba rí bẹ́ẹ̀, ìlú tí wọ́n yé bá ti ṣe, ó ti yé báwọn, kí wọ́n má pè nítorí pàǹnàbí ṣe, àwọn náà fẹ́ máa ṣe. Ó ti yé. Wọ́n ní àtún wá wo urfu ìlú yẹn àti àádà rẹ̀ wípé àwọn àwo ni wọ́n ń dirun lù ní tí wọ́n sì ń ba irun nílùú yẹn.
Dídì mọ̀ wọ́n.
Sáà màmá wọn tábà rí i pé àwọn tí ń ṣẹbọ ní àwọn oníṣàngó, àwọn ni wọ́n ń ṣe, ó ti wá dé ìwọ̀ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tọ́rẹ́ ẹ̀ gbọ́dọ̀ kọ́ ìṣe wọn, àdá wọn tó fi dé wọnú. Gẹ́gẹ́ bí ọ̀dọ̀ wa ń bì inú sọ pé kò dáa tó fi dé wọnú. Ọ̀gbọ́ kì í jẹ́ pé ìsìlámù lọ harama rẹ̀, torí tá à ń wí yìí bá parọ́ wípé haramu ni, àwọn míì náà ò jẹ́ mùsùlùmí, wọ́n yìí ti tójú bọ́ gbogbo nǹkan ìsìlámù.
Bẹ́ẹ̀.
O ti báwọn wọ́n wà ní ẹmú bíi tọ́lọ̀ ti harama rẹ̀, tá nàbí ti harama rẹ̀ wá n kò sí ọ̀ndà àdà ti ọ̀rùfù. Nígbà wá di wípé ìlú yìí o, àwọn tí ń dirun àbáwọn tí ń ba irun tí wọ́n bá a báyìí, àwọn ní Ṣàngó ni, àwọn kèfèrí ni, àwọn ọlọ́yà ni, àwọn oníkankan ni, láwọn ọkùnrin tí wọ́n gbé sí níbẹ̀, ìwọ tó jẹ́ mùsùlùmí, kí ló wá débẹ̀?
Kí ló wá débi irun bíbá?
Filẹ̀. O ti kú ládàá tiẹ̀ mọ́, o ti dáadáa tàwọn yìí, wọ́n wá kọ́ sí àdá tiwọn. Ọgbọ́ sẹ́wọ̀n pé ńgbà tá ànábì ń sọ̀rọ̀ ká kíní káfù léhíyá wà áhàlíkù aṣàwárib khalifu almushriki aw kama qala ànábì ní irun yín ẹjí irun gbọ̀n ẹjí kó ẹ wá kọ́ ti ẹ tírímù irun mú.
Túbọ̀ mú.
Túbọ̀ mú kẹ́ ẹ fi yàtọ̀ fún àwọn kèfèrí. Kí ló bá táwọn fi mẹ́jọ o ti máa òun ni wípé àwọn kèfèrí ìgbà wọn, àwọn máa fárun gbọ̀n, wọ́n wàá fi eléyìí lẹ̀, wọ́n wàá ṣe jàkìtì. Ànábì ní tẹ́ ẹ bá wá ṣe, àwọn yóò máa rò pé bóyá kèfèrí lẹ́yìn náà. Ntọ́fà nù kì í jẹ́ pé ẹni tó bá ti wá, ẹni bá ti wá fárun gbọ̀n yóò wá wọ náà ní wọ náà, ọkàn fẹ́ ká fi yàtọ̀ sí wọn ni.
Ok, àwọn ẹlẹ́bọ lò dáadáa nu fíìmù. Ẹni tó bá wo fíìmù Apocalypto, tó bá wò wọ́n fárun gbọ̀n dáadáa.
Ẹ̀hẹ́n, wọ́n wá.
Wọ́n fárun gbọ̀n, wọ́n fi túbọ̀
Ẹ̀hẹ́n, ìta nàbì fi ní kẹ́ ẹ̀ kàn fi yàtọ̀ sí wọn, irú ẹ̀ là á lò fi léyìí náà.
Akramakumullah.
Wípé ká dirun lọ́dọ̀ tiwa ń bì yìí kò dáa.
Ká dirun lọ́dọ̀ wa ń bí.
Àmọ́ bí ọmọ alárúbáwá kan tí irun rẹ̀ rí bákan, tó bá wá ṣe é bákan, tó rí bákan, ó ti yé báwọn, kò sí léèfín bẹ́ẹ̀. Nígbà tó já sí wípé irun tiwọn bí ti di àwọn ó ṣe é bẹ́ẹ̀ torí kọ́ mọ̀mọ́ fi fẹ́, àbí kí wọ́n páàkì ẹ̀ nínú, kí wọ́n páàkì ẹ̀ báyìí sẹ́yìn, àbí kí wọ́n sì bá kí wọ́n ṣe báyìí sẹ́yìn. Ẹni ọba arun àtẹni ó ṣe ní wífẹ́, nǹkan kan náà wọ́n jọ ṣe.
Náà ni.
Ṣé o ti gẹ̀ẹ́sì mẹ́yìn?
Akramakumullah.
Bọ́lọ̀ ń bá ní kí ọ̀rọ̀ wọn ó.
Àdìsí kan bẹ tẹ kà fún wa pé kí ànábì làánà ẹni bá ń ṣe nǹkan lọ́kùnrin mùsùlùmí tí wọ́n á ń jọ bí obìnrin, ṣe pé irun dídì ń bẹnu ẹ̀sà.
Ìyẹn wọ́n sínú ẹ̀.
Ọkùnrin tó náà ń dirun bí obìnrin.
Kò sínú ẹ̀, kò sínú rẹ̀. Irun dídì ṣe àádà obìnrin lọ́dọ̀ àwọn alárúbáwá. Irú ẹ̀ mọ̀ sọ fún ọ, tó bá yẹ pé irun dídì bá já àádà rẹ̀ ni Aisha ṣe ń bá nábì yìí ba irun ẹ̀ tí ń bá a ṣe tí ń bá a bá òun dídì náà ni, àbí ohun tán lọ́nà ni wọ́n ń pè pé yẹn di nǹkan. Wọ́n kàn wà ló máa ń pè ẹ, wọ́n kàn wà look fine. So ti gẹ́ẹ̀tì bẹ́yẹn, àádà ni, kò sí nǹkan kẹ́yìn wọ́n ṣe. Kọ́dà wíwọ̀ ṣòkòtò fún obìnrin Gbogbo ìrìn wọ kọ́ wọ ṣòkòtò, ó ti yé báwọn, kò sínú èèwọ̀. Àmọ́ sẹ̀rí afẹ́ ntí wọ ṣòkòtò fi dèèwọ̀ fóbìnrin, kóbìnrin wọ ṣòkòtò gan-an sísàlẹ̀ aṣọ rẹ̀ ló dáa jù, ló sì lálùbáríkà jù, torí òun ní ọkọ̀kọ́ bo ọkọ̀kọ́ kọ́ fa ìsàlẹ̀, kọ́ wá wọ aṣọ gbàgẹ̀rẹ̀ lé lérí tí ó balẹ̀, èyí òun ló dáa. Kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọ jíǹsì, kọ̀ọ̀kan wọ tọ́ọ̀pù dé. Àmọ́ ká ní obìnrin tó bá ti wọ ṣòkòtò àrámù, ayọ̀ wọ ṣòkòtò, yóò wọṣọ gbàgẹ̀rẹ̀ lé mọ́lẹ̀.
Tí ó bò ó.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Yóò wọṣọ gbàgẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọ́lẹ̀ ẹni tí ò lo ẹ̀há alòjáàbù, a sì wọṣọ tó ṣe gbàgẹ̀rẹ̀. Ẹni ó sì lẹ̀ hánà, ẹ bá jíǹsì nsàlẹ̀, ẹ bá jíǹsì nsàlẹ̀ omi. O ti bá àbí kẹ ẹ bá ẹni tó wọ ní kọ́ọ̀bù, ẹ lè bá jíǹsì nsàlẹ̀ mi, àbí kẹ ẹ bá kíní lẹ́jíǹsì, àbí kíní wọ́n pè ń torí kíní kan kọ́ bí wọn bá tiẹ̀ ní wọ́ kí ṣe ọ̀rọ̀ wọn yàn yín tó yá sí pé ọ̀kadà wọn fẹ́ gbé ọ̀kadà, wọ́n sì ya ìtàn òkè, wọ́n sì ya tó kéré, àbí kọ́ wọ kíní òun sàlẹ̀ ní lọ́dà.
Ní ó bà sí
Ṣé tó bá ti wá wọ ṣòkòtò sàlẹ̀ ní so ti wá di, ó ti wá di làánà nù. So ti gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn.
Hayakumullahu ta'ala.
Obìnrin sì lè wọ tọ́pù, ó lè wọṣọ ọkọ ẹ̀, tọ́pù ọkọ ẹ̀, ó lè wọ inú ilé ọkọ ẹ̀. Àmọ́ tó bá fẹ́ jáde, ó gbọ́dọ̀ wá nǹkan gbàgẹ̀rẹ̀ tí ó kọ́ fa rẹ̀ désàlẹ̀, tí wọn fi ní máa rí bó ní iṣu ẹsẹ̀ rẹ̀ ṣe rí, bó ní ìbàdí rẹ̀ ṣe rí, bó ní ṣépù ara rẹ̀ ṣe rí, yọ wọ.
tí ó kọ́fà Ṣépù ara rẹ̀ ti
Àmọ́ tó bá yẹ pé nílé òun àtọkọ rẹ̀ ni, ó lè wọ sọ jíǹsì ọkọ rẹ̀, kó wọ tọ́pù ọkọ ẹ̀. Èyí wọn yóò tiẹ̀ tún wá dáa gágá, ó tún dáa dáadáa gan.
Ó tún dáa dáadáa.
Ayayayaya.
Akramakumullah.
Kọ́sí.
Ọlọ́run járe yín pẹ́sà náà. Inú àwọn sùwàlù àtàtún ní bí alkhidab, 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 dye, dye. Bàbá, ọkùnrin mùsùlùmí, can we dye our hair? Dye ti dye kọ́ o, dye ti kú kọ́ o. Alkhidab, dye àbí dye, dye ti alkhidab. Bàbá, can we dye our hair? Ṣá lè dye irun wa sí white? Ṣá lè dye rẹ̀ sí golden? Ṣá lè dye rẹ̀ sí black àbí any colour tó bá wù wá nínú Islam?
Alkhidọ́ọ̀bù kí wọ́n dá irun kò látakò ní Islam.
Náà.
Ó ti bá nǹkan látakò ní Islam. Sunna la wọ́n pè sunna ní kí wọ́n dá irun.
Bẹ́ẹ̀.
Ó ti bá wọn, àmọ́ àdà ni sunna nù, àdà ló wà, laysa min sunanil ìbàdà, kò sí ládàá kankan.
Kò sí ládàá fún.
Kò sí ládàá kankan fẹ́ni bá dá irun.
Súnánù làádá kìí ṣe súnánù ìbàdà.
Kì í ṣe sunna ìbàdà. Sunanu làádà sì ni kò ní ládàá.
Kò ń ládàá.
Irú oorun tá a ní bá anabi ṣe ń bá nu ṣe kíni kan kí wọn náà ni mo fẹ́ gba ládàá yé mi náà ní kò sí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ó lè gba ládàá kan, ó lè gbọ́dọ̀ kí n gbà náà mo ti á ṣe súnà náà, mo ṣe súnà kan.
Akramakumullah, ní tẹ́ wá ní sọ́nà làádá yìí, hadith wa wà fún.
Naam, àdìsí wà fún ẹ̀hẹ́n.
Hadith pé a lè dá irun sí kọ́lọ̀ mi, but black ni ò dá. Ṣe pé tá tó ní odidi náà sùn hadith, ẹ wá ní kò ń ṣe súnà lọ ìbádà.
Yóò dáa fún ọ.
Àmì bàbá.
Kí n ládàá tá ànábì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí tọ́ba sá sọ pé tọ́ ẹ bá ti dá irun o, tọ́ba yẹ pé bẹ́ẹ̀ lọ jẹ́ súnà kí ló kọ rẹ̀, gbogbo alápátá láàmà dá irun láàmà tẹ̀lé.
Ẹni tí ò bá ṣe ń kọ́, ẹ ti ní súnà.
Nígbà tó yẹ pé ẹni tí ó bá ṣe kò ní yá, ẹni ó bá ṣe Kò ní gba ládàá kankan.
ní ó gbà ládàá.
Ìyẹn dá irun báyìí pé yẹn máa dá irun gba ládàá ni, gbogbo nkálukú náà ni wọn lọ àbí tàbí ọ̀fẹ́ ládàá àdà ni kì í ṣe súnà. Anábì lè sọ wípé ẹ má dá irun sí bíláàkì, máa ń gbọ́ pé bíláàkì ni tí funfun wa ń jáde ń bẹ̀, má dá yìí rẹ̀ kí àwọn èèyàn má fi máa kọ́ má fi máa dàrú máwọn èèyàn lójú pé àbọ̀n mi ké ni ọ́ àbí èdàgbà àbí nǹkan kan. Torí ẹ̀ lànàbí fi ni wọ́n má dá irun rẹ̀. Kí ni ìjìyà tí ń fẹ́ fẹ́ni tó bá dá irun sí bíláàkì tó dá yìí rẹ̀ tí irun fún jáde bá wá dá yìí rẹ̀, kí ni ìjìyà rẹ̀? Màláìkà wo ló pa?
Akramakumullah.
O ti àádà ni, àmọ́ èmi ò ní tọwọ́ bọ̀ irun púpọ̀ bíi sọtọ́ra stand báwọn. Ká dá irun kò sí ládàá kan bẹ́ẹ̀, bó o sì fílẹ̀ kò sẹ́sẹ̀ kan bẹ́ẹ̀, so ti get bọ́rọ̀ ti dá yìí ti rí nu.
Naam, Ọlọ́run járe yín pẹ́ sà. Bàbá, àwọn olólùfẹ́ ń tẹ̀lé wa dáadáa, wọ́n dẹ̀ ń gbọ́ yé. Ẹ máa tẹ love and like yẹn, ẹ máa share rẹ̀ dáadáa kí ẹ̀kọ́ yẹn kó lè jẹ́ dìrásà àmọ́ kó lè kárí gbogbo àwọn mùsùlùmí jákèjádò àgbáláyé. Ọlọ́run járe yín pẹ́ sí. Náà, the third question wa sà, níjó ni ẹ sọ fún wa pé aljima Fil hamam, sex in the bedroom, pé Allah subhanahu wa ta'ala ò fẹ́. Ní títorí ẹ̀kọ́ tí ẹ yọ jáde fún wa ń bẹ̀ wípé ìtọ́lọ́mbá yọ ń bẹ̀ lálùbáríkà láàrin ọkọ àtìyàwó, Ṣètánì lè máa tọwọ́ bọ ìgbésí ayé wọn, torí iléèwé àti tọ́ílẹ̀tì ilé ẹ̀gbin ni. Náà iléèwé yìí wá ń bẹ bí wọ́n ti ń kọ́lé láyè sí, à ń kọ́ ilé papọ̀ mọ́ bedroom àti tọ́ílẹ̀tì ni. Èèyàn wá súnmọ́bìnrin ẹ̀ tán nínú ilé, yóò bọ́ sínú bedroom náà, inú ilé ẹ̀ náà kan náà ni o. Ó wá wẹ̀ jánábà, ó wá ṣàlùwàlá. Aláwọ̀kọ́ mbẹ̀ ni pé ṣé a lè ṣàlùwàlá nínú bedroom? Àlùwàlá yẹn ṣó wá lẹ́tọ̀ọ́ ká fi kírun? Ẹ̀ ti já mọ̀ pé iléèwẹ̀ pélé ẹ̀gbin ni, ṣá lè ṣàlùwàlá mbẹ́? A kàn ṣàlùwàlá yẹn tán, ṣá lè fi àlùwàlá yẹn kírun, àlùwàlá tá a ṣe bedroom?
Torí pé a ní pé kí ọkọ àtìyàwó má ní kọ́ má sún ara wọn léwẹ̀ Ok, ọ̀rọ̀ ni.
kán mọ́ sún mára wọn ní inú bedroom. Ayakumullah.
Àkọ́kọ́ mbẹ́ ni pé mo fẹ́ kọ́ ọmọ mbẹ́ kọ́ sí mi ni pé inú nbo láti wẹ̀ jẹ́nàbà, nbo láti wẹ̀ nífàs, síta gbangba náà ti wẹ̀?
Akramakumullah. Ilé ìwẹ̀ ni sà.
Ilé wẹ̀. Ok, inú àwọn ṣurutu jẹ́nàbà, àlùwàlá rúkùnù hàmù, orígun kan ní, compulsory pillar náà ni inú jẹ́nàbà, àlùwàlá. Kọ́dà jẹ́nàbà bí bá nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí tí wọ́n fẹ́ fi kọ́ wa ni wọ́n máa sọ pé jẹ́nàbà ó wá kọ́kọ́ ṣe kíní kan, wọ́n bá ṣe wá, wọ́n bá ṣàwó tán, ó wá kọ́ ìhà gbà ìhà ọ̀tún.
Láti yà yín dé.
Ó wá ọ̀dẹ́ yàrá yìí Lẹ́ẹ̀mẹ́ta, ó tún àwọn yà yín lẹ́ẹ̀mẹ́ta, kíní kan.
lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n fi kọ́ wa ká lè mọ̀ ká tó kọjá síbòmíì. Òtí máa ń gbà kọjá tá a rìn jìnnà tán la torí wípé gbogbo èyí ń stress ni. Jẹ́nẹ́bà, fọ àyè ẹ̀gbin ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ibi tẹ́gbin ti jáde lára rẹ̀, fọ́.
Ọ́.
Tó bá ti fọ́ dáadáa, ọ wàá mú àlùwàlá, ó sè é. Tó bá ti sàlùwàlá, jẹ́nẹ́bà ti dé orígun ìmára, ò tí mọ́.
Kan.
Ó ti yé. Èyí tó wàá fi pa gbogbo ẹ̀ pọ̀, òun ni wípé omi rẹ tó kù nù fẹ́ẹ̀lì àbí mo lọ fi lọ bọ́ àmì rẹ sí, ó ti yé báwọn. Torí wípé àgétà ń lò yìí kọ̀ságé ńjọ́ náà sẹ́ńtẹ̀lì.
Náà sẹ́ńtẹ̀lì làwọn àgbàlagbà pé kò sí níjọ́ náà.
Kò sí ńjọ́ náà, ó ti yé.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, wọn a máa lo àwọn kíní kídìrú kíní àwọn agbè.
Fúlàní lò wọn.
Agbè bíi kèǹgbè àbágbé àwọn nǹkan báwọn náà máa lò ńgbà náà tó ti gẹ́tì báwọn. Náà o lè wá gbé omi yẹn kọ́ wá dà látòrí, kọ́ wẹ̀ látòrí délẹ̀ láì jẹ́ pé àyẹ̀sẹ̀ ń wẹ ẹgbẹ́ kan. Tàmímù lè jásàdì bìlímà, òun ni ntọ́jẹ́ pàtàkì mbẹ́. Àmọ́ kọ́kọ́ wẹ kíní, kọ́kọ́ ṣe gbá wọn kẹ́ ẹni tí ó lọ bí iṣẹ́ ẹ̀sẹ̀ máa wá yín kí. Tó bá ti fọ àyè ẹ̀gbin, tó ṣàlùwàlá, tálùwàlá rẹ pé tó ṣe é tán, ó gbé omi ọ̀dà Sí gbogbo ara, fọwọ́ gbó gbogbo ara rẹ, Kò rí pọ́ kárí ara rẹ, ọmọ lọ lè.
sí gbogbo ara. dáadáa.
Nígbà tó wá já sí pé àlùwàlá ń bẹ ń bẹ, àwọn àbá ní alẹ́ fa àlùwàlá òun kírun, àmọ́ sọ̀ra pé kí ọwọ́ mọ́ kan àbákàrí. Àwọn kan tún ní bí ọwọ́ bá tún kan private part náà, àlùwàlá ọ̀já, torí yìí wọn náà ahadi qawlayni ni, ahadi qawlayni.
Qawlayn.
Ahadi qawlayni, o ti yé báwọn. Bọ́ bá fọ, bọ́ bá kan, bọ́ bá ṣèṣì kan, o ti yé báwọn, tó ìtì lálùwàlá, àlùwàlá ọ̀já máa lé kírun lọ. Àwọn kan lọ́jà, ọ̀rọ̀ méjì ni, o ti yé. Àmúgbà tó já sí wípé ilé ìwẹ̀ náà láti sàlùwàlá, àfàlùwàlá yẹ kírun ni. So èyí wọn wá túmọ̀ pé torí pé àsàlùwàlá ńlé ìwẹ̀ tá sì ní pé ilé ìwẹ̀ ilé ẹ̀gbin ni, ó ti yé báwọn. Àlùwàlá náà ara tọ̀hárà wípé abọ́ ẹ̀gbin kalẹ̀ ní àlùwàlá. Àlùwùdúhù alàlùwùdúhù nurun ala nur. Tó bá ti wà nílé ìwẹ̀ tó sàlùwàlá, bí ìgbà tó bọ́ ẹ̀gbin kalẹ̀ lòun náà, ìyẹn lè sàlùwàlá nílé ìwẹ̀. Ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin ò gbọ́dọ̀ ṣe ní Ilé ìwẹ̀.
ilé ìwẹ̀. Akramakumullah, bíi question yẹn sà, ọmọ mùsùlùmí bóyá ó ń ṣiṣẹ́ lọ́fíìsì company àbí iléeṣẹ́ tí máa ń jí lọ bí iléeṣẹ́ as early as 6 a.m. àbí 5 a.m. ní àárọ̀ ni máa ń lọ bí iṣẹ́, ó sì jẹ́ ní tó ti níyàwó ńlé, ó wá súnmọ́ ìyàwó rẹ̀ ní òru, yóò sì jíwẹ̀ láàárọ̀, yóò dẹ̀ kírun àsùbá síwájú kí ó tó lọ bí iṣẹ́. Ǹjẹ́ ìwẹ̀ kankan tá a máa ń wẹ̀ tó gbé jẹ́nàbà bẹ́ẹ̀ sà? Ẹni tó súnmọ́ ìyàwó ẹ̀, ó ti lẹ́gbìn la, Ó wá wọlé rẹ̀, ó wá wẹ ìwẹ̀ kankan, normal ìwẹ̀ tá a máa ń wẹ̀.
Òròjú àti wá wẹ̀ jẹ́nẹ́bà wá
Òròjú àti wá wẹ̀ jẹ́nàbà wá ṣe. Ó kàn jáde, ó múra báyìí dé, ó wá sàlùwàlá, ó wá sáré kírun àsùbá, ó wá lọ bí iṣẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ irú ìwẹ̀ yẹn tó gbé jẹ́nàbà?
Kò gbé jẹ́nẹ́bà. Èyí tó fi mú kankan tí fi ń wẹ̀ nǹkan bá fẹ́ kan wẹ̀wẹ̀ tọ́lọ́hún kú mbẹ́. Kọ́dà kọ́ má di ti kankan wẹ̀ kí lọ bí iṣẹ́ tójú bá ń kan, kọ́kọ́ wẹ̀wẹ̀ ti sẹ̀rí àtọ́lọ́hún ẹnu àsìkò tó fi wẹ̀ kankan, èyí tí èwẹ̀ sẹ̀rí àwọn ò lè tó àsìkò tó fi wẹ̀ kankan yìí ni. Tó bá rí pé kò lè gbà òun fún méjèèjì pé kí n wẹ̀ tán kí n tún wá wẹ̀ jẹ́nẹ́bà, kò bá wẹ̀ jẹ́nẹ́bà ná, kọ́ yọ tọ́lọ́hún kú mbẹ́ kó lè kírun. Ńgbà bá darí bí iṣẹ́ lálẹ́, kọ́ máa wẹ̀ kankan tí ó bá wẹ̀. So wọ́n èyí fi ìwẹ̀ yìí ń gbé. Ó ti yé? Ẹ̀hẹ́n, yàtọ̀ fún kí ẹ lè wo pé à èmi bí tí bá ti wẹ̀, gbogbo ẹ̀gbin ara mi náà ní fọ̀ kú mbẹ́, bí wọ́n ti gbé e kalẹ̀ ìpè àṣẹ ọgbọ́.
Ayakumullah.
Ọgbọ́dọ̀ sí bẹ́ẹ̀.
Kó tó di pé ìrun tíyàn bá kí.
Ẹ̀hẹ́n, kó tó jẹ́ gbígbà.
Ayakumullah, Ọlọ́run járe yín pẹ́sà náà. Ìbéèrè wa, the fourth question is, bàbá, ọmọbìnrin mùsùlùmí tí ó ní jánábàlá, bóyá haibọ̀ àbí nifas, ǹjẹ́ ó lè wọ mọ́sálásí?
Ọmọ tó ní
Tó ní jánábà àbí haibọ̀ la àbí nifas, ǹjẹ́ ó lè wọ mọ́sálásí?
Òkè pẹ́ tó ní jẹ́nàbà lẹ́wọ́ mọ́sálásí, àwọn àfà, ọ̀rọ̀ tó sọ yìí, àwọn àfà sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀.
Hayakumullah.
Wọ́n sì ṣe nìkọ́ọ̀ṣì lórí ẹ̀.
Karamakumullah.
Àkọ́kọ́ ni wípé Alukur'ani ní la taqrabu salata wa antum dhukara wala junuban illa abir dhabil hatta tẹ̀sí wọ́n ní wa in kuntum junuba fatahharu. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ká má sún mọ́ irun nígbà tá a bá ń hún ríra. Bẹ́ẹ̀ bá mutí, ó ti ń hún ríra lọ́wọ́, kò gbọ́dọ̀ sún mọ́ òun. Ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Òun ní ọ̀rọ̀ tí àwọn èèyàn sì gbọ́ tí wọ́n ń gbégbékúgbé kì í gbà náà, tí mo sọ wípé ẹni tí ń bá mutí tí ò tí ì rí ọtí yẹn fi kalẹ̀, ó ti bá wọn tọ́wá rí wípé àìrí fi kalẹ̀ yìí, tọ́lọ́run sì ní èèyàn gbọ́dọ̀ ẹni bá wọn àti yẹn ń pé ìṣẹ̀rí alẹ́ ẹni bá mutí ò gbọ́dọ̀ kírun, ó ti bá wọn tó sì lọ́lọ́run ò ní gba irun rẹ̀. Bá a bá wò yín tọ́ ẹ pé tọ́tí la bá fẹ́ wò tí a fi ní kírun mọ́, kò mùsùlùmí tí ó ṣẹ́kù ní mọ́sálásí wọn ò ní ju 5, 5% lọ́nu 100, torí wípé inú ìran tí ń mutí jù láyé lónìí, pàápàá jùlọ Nàìjíríà yìí, mùsùlùmí is the number one.
Mùsùlùmí.
Is number one. Nàìjíríà ní sọ olè délùú mi kò ní àwọn Kírísítẹ́nì mutí jù, orí pé ẹ̀ ń pàwọ́ la pọ̀ jù nílùú ayé bẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀.
Àwọn mùsùlùmí náà ni wọ́n á mutí jù.
Àwọn mùsùlùmí.
Ìlànà ẹ̀sìn wa sì kọ́ bá a mú. Wọ́n àti ní fílẹ̀dì sí àtà èdè àfà ẹni tí ó ṣe wá sí.
Àwọn àfáà fọtí lọ sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àfáà mú àjá mu.
Ajá.
Wọ́n mú sápò lọ bí mọ̀lúdì.
Sápò. Ọkọ̀ ìjà báyìí ni ó dà sẹ́nu eré ọ̀wá yọ máa wí wí lọ rẹ pẹ́tẹ́.
Ajá mú sẹ́nu yóò sẹ́. Láàrin òru tó tutù mú táwọn èèyàn ń wọ swẹ́tà, wọ́n máa làágùn.
So ọ̀ndà ilé ṣé kí gbogbo wọn máa kí ara ẹni tí ń ṣe ìmáàmù tí ń mutí, ara ẹni tí ń jẹ́ mọ̀kádàmù tí ń mutí, ara ẹni tí ń jẹ́ kílẹ̀ tó ń pè é oníwàásí tí ó ṣe wàásí tí ń mutí.
Subhanallah. Subhanallah. Subhanallah.
Ó ti gbogbo wọn yìí ni wọ́n sì kírun, wọ́n dé mọ́sálásí lọ́ọ̀lẹ́ kírun. So ti get.
Náà.
Náà èyí ń pàtì kan, ẹni tí ń bá ń hún ríra lọ́wọ́ lásìkò tí ń hún ríra ọtí lọ́wọ́ kò gbọ́dọ̀ wọ mọ́sálásí kírun. Bọ́tí bá lọlẹ̀ lára rẹ̀ tán tó ti máa ń tí ń ṣe, ó ti bá wọn kọ́ máa lè kírun, kọ́ wá fi sínú àdúrà ń bi ìrun ní pé wọ́n Ọlọ́run, ọtí yìí òun kóra òun sí ni àbí wọ́n fi ṣe òun ni, Ọlọ́run máa ṣàyọ̀ òun yẹ kó gbà lọ́wọ́ òun ní tí mo wí ń gbà òun.
Kó léwu jìnnà sọ́tì.
Ẹ̀ ní wọ́n bá ní yakuma ní kó máa mu tí o, wọ́n bá fẹ́ kírun kó máa lè mu tí o. Ìdá tí mo pé àwọn èèyàn nílà ká yìí rárá, ó ti yé báwọn.
Àgbọ́yé.
Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, kọ́sìm.
Naam.
Ẹni tí ń ṣe haida abẹ́ni tí ń ṣe nifas abẹ́ni tó ní jánábà, ìjó lè wọ mọ́sálásí?
Mọ́sálásí, bẹ́ẹ̀ ni.
Wala taqrabu salata wa antum junuban.
Junuban.
Tẹ́ ẹ bá ti ní jánábà la, ẹ gbọ́dọ̀ wọ mọ́sálásí kírun. Àsọ̀láta yìí wọn làwọn àfa wa fà wípé ṣé sọ̀láàtù ni, ṣé masijidu ní wí máwùdíwọ̀n sọ̀láàtì ní sọ ni, àbí àsọ̀láàtù bí záàtì?
Naam.
Ṣé ìrun gẹ́gẹ́ lọ́lọ́run láàgbọ́dọ̀ kí, àgbọ́dọ̀ kí tá a bá ní jẹ́nàbà ni, àbí àyè tá a ti ń kírun láàgbọ́dọ̀ dé?
Akramakumullah.
Ó ti yé?
Na'am.
Àwọn jùmùhúr, àwọn lọ wípé ńgbà tọ́lọ̀ ti ní la salata illa wa antum junuba, ẹ má kírun tẹ́ bá definitely ẹ má dé. Tọ́ba wa ní nífàsì lára àbó ní haida lára, inú ilé tí ń kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ní haida bí nífàsì, ṣé kò ní sun bẹ̀ mọ́ ni? Ṣé kò ṣe àìtí sáàlù sínú ilé ni kó kú mbẹ́ ni? Nígbà tó yẹ kí bẹ́ẹ̀ náà ní ti ń kírun, tó já pé ìrun obìnrin tí ń kínú ilé rẹ̀ wọn ló tún lọ́lá ju kí ọlọmọsálásí lọ lè kí lọ.
Bẹ́ẹ̀.
Ó ti yé? Tí ó kọ́ wá kú ònú ilé tí ń kírun torí pé inú ilé òun ti di mọ́sálásí fún un, tí tó bá ní haida lásìkò ní kírun rẹ̀. Nàmbà wọn ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn ní dọ̀rúrí a máa múyàn. Lápèjúwe, ànábì ní àlínú hadha nìka, ẹ hànà sí nìka yìí, wàjàlú fil masajidi, ẹ máa so ẹ so yìgì ọkọ àtìyàwó, masalasi ni ẹ ti máa ṣe. Ó wá jẹ́ pé jọ́ òun ó ṣe ákídùn nìka nù masalasi níjọ́ òun ìyàwó múra tán lórí pé nǹkan oṣù òun dé, ṣé kò ní wọ masalasi ma? Ṣé nìka túnjọ́ náà ni? Àwọn yóò ní rárá, masijidu kọ́ lọ́hún sọ, ìrun lọ́lọ́hún sọ pé ẹ gbọ́dọ̀ kí, kò ní ẹ má wọ masalasi, torí pé akidu nìka anabi ni ẹsẹ masalasi. Obìnrin tó ṣe nìka, ọjọ́ nìka náà àwọn afáàṣì dé, òun bọ̀ wá lórí nǹkan oṣù. Ó ti wá ṣé yẹ wàá dúró tàn dúró bẹ́ẹ̀ náà, dúró bẹ́ẹ̀ náà, ó ti àròdí tún wọ́n máa nà òsì lánàá kéke. Ó ti wá pé yọ wọ̀ masalasi làwọn fi ní ẹni tó bá ní haida àbọ̀ ní jẹ́nẹ́bà àbọ̀ ní nǹkan, ó lè wọ̀ masalasi. Irun ní Ọlọ́run ní ò gbọ́dọ̀ débẹ̀ torí sọ̀láàtù ni Ọlọ́run pé kò pé ní masijudu. Ìyàtọ̀ sì ń bẹ láàrin mọ́wúdí sọ̀lá mùsọ̀lá.
Kẹ bá wa fi eléyìí kún asọ̀látù yẹn ní la taqrabu sọ̀láta wa antum junuba, bí Ọlọ́run ti sọ́nù alukur'an ti sẹ́rí ẹ̀mí. Àmọ́ mi ń bá ibi lugha lọ́dọ̀ àwọn àfa, asọ̀lá lugata àdùá nìsà, àdúà ṣíṣe. Ṣé irú ẹni tí jẹ́nàbà bí háìbà bí nífàsì bá ń bẹ lára ẹ̀, ṣé wàá lè ṣàdúà, tó lè ṣe síkìrì lápèjúwe? Ìmọ̀ ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ láàyè tí wọn náà mọ̀, tẹ́mi náà sì mọ̀, ẹlòmíì tí ó bomi sùn yóò sì dìde ńlọ sáwínù pé ń lè ṣe síkìrì.
Pẹ̀lú tó ń jẹ́ bàlá.
Ẹni tó ní jẹ́nàbà la ń délé lọ ṣe síkìrì láìlá ìlàlá, ó sì dẹ̀ kó lérí obìnrin. Mi bá bi dùáwù àdíkìrì ìdákọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Kò sí ntọ́kọ̀ fún, kò ní máníwù fún láti ṣe síkìrì tó bá ní jẹ́nàbà la àbọ̀ ní nífàsì la. Nígbà tí wọ́n ní nífàsì, tí wọ́n ń ṣe nífàsì lọ́wọ́ àbí ń ṣe jẹ́nàbà lọ́wọ́, ó ti bá wọn. Òun wá ní ìyá ọlọ́mọ, ó bímọ tán, ẹ̀jẹ̀ sì mi lára rẹ̀, wọ́n á pé nǹkan alùpùpù pé láì láì lọ́la ọ̀ agbẹnu dákẹ́. Èyí sẹ́yìn òwú ni èyí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ni, ẹnu kí ń ṣe nǹkan oṣù abẹ́ ní ṣe. Ó ti bá ẹnu ní sì dá kọ́ Ọlọ́run àti ọkàn. So ti get ẹnu ní dá kọ́ Ọlọ́run àti ọkàn. Ó lè dá kọ́ Ọlọ́run síta, ó lè dá kọ́ rẹ̀ sínú tó bá ní jẹ́nàbà la àbọ̀ ní haidada àbọ̀ ní nífàsì la. So ti get.
Ó lè fi ṣàdúà.
Ó lè ṣàdúà, kò ní àdúà yẹn ṣe onígbà tó o bá ṣẹ̀ṣẹ̀ jòkó. Èyí tó jòkó bá jòkó yìí ní ṣe pé Ọlọ́run mọ́sá ṣàánú mi o. Ó ti bá wọn àbò nẹ́kútùbà kan lérí tó lè ké, ó ti yẹ ó lè ké. Kọ́dà àwọn àfa, àwọn kan faramọ́nú àwọn àfa wípé wọ́n bá kú kìrán gidá wípé n ti ń ṣe yìí ó ní bùkátà sí kọ́lọ̀ dí Al-Qur'ani láti fi kojú ẹ̀, ó lè débẹ̀ tí làlúrí bá dé. Òun lèyí tí mo sọ ń jọ òun wípé ǹjẹ́ ẹni tó ní ayélujára àbó nìkan kan tó lè gbé Al-Qur'ani àbí ò lè gbé Al-Qur'ani? Ó ti gẹ́ẹ̀tì bẹ́yẹn. Èèyàn bá gbogbo orú àwọn nǹkan, èèyàn bá Kùránì ń bi èèyàn ńlẹ̀ẹ́lẹ̀ níbi gọ́tà àbọ̀ ọba ńlẹ̀ẹ́lẹ̀ níbi táwọn èèyàn ń tọ̀ sí, ọwá ń kọjá lọ, wọ́n ní ajá ẹgbẹ́ Kùránì kan ẹ̀yìn mánì ah so tọ́ra sand.
Kùránì tí ń jóná.
Àbúrúkú Kùránì tí ń jóná mọ́lẹ́ níbì kan, ọwá ń torí pọ̀ mọ́ ni òjé kó gbé kó mẹ́. Gbogbo yìí àsìgbọ́ Ọlọ́run ni nígbà tí èèyàn sì Ọlọ́run gbọ́. Ó ti yé? So èèyàn lè ṣe síkìrì, ó lè ṣe gbogbo ẹ̀, ó sì lè wọ mọ́sálásí tó bá ní bùkátà sí i. Àmọ́ kì í jẹ́ pé òun ni wàá máa mọ̀ wípé mo fẹ́ lè sùn mọ́sálásí sẹ́sìgẹ́t, ó ní bùkátà sí kọ́wọ̀. Ó ti yé? Tọ́lá dín sí tá nàbí sọ fún Aisha yìí pé kọ́ bá ń mú aṣọ lẹ́nu òun nu mọ́sálásí, tá Aisha wa ní òun ṣe nǹkan, anábì wa ní a ọwọ́ rẹ, abẹ́ rẹ ní ń ṣe àládà, kì í ṣe ọwọ́ rẹ náà bá mú, ó sì náwó mọ́sálásí. Àwọn kan ní Inú mọ́sálásí ló wà, àwọn kan ní ìta ló wà, ọwọ́ lásán ní ọ̀nà. Ẹni ọ̀nà wọ mọ́sálásí tọwọ́ ti dénú mọ́sálásí, òun náà ti wọ́ bẹ́ẹ̀. Ọ̀gbọ́ Kí ló Ọlọ́run náà ṣe?
Ayakumullah. Ó ti wọ́ bẹ́ẹ̀.
Ó ti wọ́ bẹ́ẹ̀, òun náà ti wọ́ bẹ́ẹ̀.
Àkàrà àmọ̀kùnmọ̀lá, torí táìmù wa sà, kí á lè tètè yọ̀ǹda yín lónìí, ìbéèrè lásùn àyín náà ni ó jẹ́ èyí tí a fi round up ẹ̀ ní ìsín náà. Àkàrà àmọ̀kùnmọ̀lá, ẹni tí ń ṣiṣẹ́ nílé ọtí, ilé ọtí ló ti ń ṣiṣẹ́, àdẹ̀mọ́mọ́ pé ń ṣiṣẹ́ nílé ọtí, àwa nídìí mùsáádà, ìrànlọ́wọ́ sílé Ọlọ́run, sí mọ́ṣáláṣí lápèjúwe, àbí a nídìí ká kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ nbìkan. Àwa mọ̀ pé ilé ọtí ní ti ń ṣiṣẹ́, wà ní àwọn ó dá sí iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe lápèjúwe 100,000, 200,000 naira, tá a dẹ̀ mọ ibi tí ń ṣiṣẹ́. Irú yóò báwọn ṣáà lè gbowó yẹn, owó yẹn sówó tó mọ́ ni ṣáà lè ló fún iṣẹ́ Ọlọ́run táwa fẹ́ ṣe?
Èyí tó burú jù yín òun lọ, òun ni ẹni tí ń bọ òòṣà, tí eégún ní ń gbé, ó sì ń bọ òòṣà. Ó ti yé báwọn.
Náà.
Mọ́sálásí àdúgbò kan ó á nídìí àtúnṣe àbíràn lọ́wọ́. Abolóòṣà yìí lọ́wọ́ á dé wípé mo gbọ́ pé ẹ ní mọ́sálásí kan lẹ nídìí ìrànlọ́wọ́ yẹn, 1 million rí, ẹ fi tún Mọ́sálásí ṣe.
mọ́sálásí ṣe.
Ẹ gba owó ní ẹ tún mọ́sálásí ṣe, àmọ́ kò ní ládàá o.
Bàbá olóòṣò ní ládàá.
Náà kò ní ládàá o, àmọ́ owó tí ẹ̀yin gbà ọ̀hún, ó ti wọnú hẹ́lù, àbí kílẹ̀ máa pè?
Bẹ́ẹ̀.
Ó ti yé ẹ, ó ti dẹ̀tọ́ fúnra Ọlọ́run lọ́gbà wá fún un. Èdè èyí ń ẹ̀rí ẹ̀ ni tó fi mà ní wípé Kàábà, nígbà tí Kàábà ń bẹ, tá nàbí sì ń bẹ ní Madina, tí Kàábà ń bẹ rí, àwọn tí ń rúlu àwọn kèfèrí ni, àwọn tí wọ́n ń tún Kàábà sí, àwọn ṣe gbogbo ẹ̀. Táwọn àlejò bá ti dé, àwọn náà tún fún wa lómi, tó fún wọn ní wọn accommodation, àbí kílẹ̀ máa pè?
Àwọn náà accommodate.
Kèfèrí ni wọ́n ń jọ́ náà kó tó di pa náà Muhammad dé, kó tó máa kó sàkó nu inú Kàábà.
Sallallahu alaihi wasallam.
Ó ti yé báwọn, wọ́n sì ń bá Ọlọ́run tún ṣe tí wọ́n ti bí wọn ò ti dúró pẹ̀lú Ọlọ́run dáadáa wọn náà. So ti gẹ́ èyí wọn jẹ́ kan. So mo fi sọ ní bọ́ sọ níbi kan wípé ẹni ó jẹ́ kèfèrí, ó lè tó bá kówó kalẹ̀ fún mùsùlùmí pé ó lọ hajj, kí mùsùlùmí gbà kó lọ. Innama rasaqa Allahu min rizqihi. Ọlọ́run ló fi ràn mùsùlùmí ká.
Àmọ́ kèfèrí tó ràn ń Àbá mọ̀nsú aládàá tiẹ̀.
òun ládàá. Sẹ́tíkẹ́ẹ̀tì báwọn. So irú ẹ̀ ní àpé ìwọ̀n tó burú jáì, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ká tó wá pé ẹni tí ń ṣiṣẹ́ nílé ọtí, kẹ̀kẹ́ mùsùlùmí lòun, àmọ́ ilé ọtí ní ti ń ṣiṣẹ́, ọtí báwọn, àbí báwọn ṣe advertisement ọtí, Yóò fún wọn bá fún yín lówó fún kankan fún tọlọ́hun, ẹ gbowó lọ́wọ́ rẹ̀.
polówó ọtí.
Ọtí báwọn, èyí wọn ò ní ẹ̀sọ́ tí ń ṣe di ẹ̀tọ́, àmọ́ ẹjọ́ mọ̀ wípé n tó ń ṣe yọ̀ọ̀dà ọ̀gbọ́ pé n tó ń ṣe yọ̀ọ̀dà, àmọ́ pé èèyàn fún yàn lówó, kò sẹ́ni tí èèyàn lè gbowó lọ́wọ́ rẹ̀. Bàbá ń tanra wa jẹ náà ló kù. Bí wọ́n yìí gan bó ṣe wà yìí nísìn, àwọn tí wọ́n ní bíwúrì ọtí, tí wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ń ṣe mòlúdì lọ́wọ́, ọ̀pọ̀ àtẹ látàárọ̀, ẹnìkan kan wá.
Akramakumullah.
Àwọn alága tó o pè, àwọn alájì múra ẹlẹ́ran àti alájì sáádù oníkíní, ẹ sá pé gbogbo wọn. Ó ti nígbà wá pè wọn, gbogbo ẹ̀ kò sí. Òun wá ń kọjá lọ lọ́wọ́ rí pé ń ṣe Mòlúdì ànábì ni wọ́n á ń pè àkílẹ̀ mòlúdì òun fún yín 10 million.
mòlúdì.
Ó ti ẹnìkan wá ní ẹ má gàrọ̀ rẹ̀, ó nílé ọtí kọ́sìn, kí ló ṣe?
Bàbá.
Ẹ́ òun láàrin rẹ̀ àtọ́lọ́hun tó dá ọ, kí ló ṣe?
Àwọn ayé ti mọ tí ṣe.
Ẹ́ talẹ́ni tí ó kọ́ kọjá lè kọ́ sọ.
Ń pè é, ẹ bá tàdúrà fún.
Táwọn kéèyàn sọpọ́ dá o.
Òkè òkè.
Èyí ni ọgbà o. Talẹ́ni tí ó kọ́, tá ń lè kọ́, tá ń lè rọ́jú kọ́?
Èmi ó gbà sá.
Kí ló pé?
Ń gbà ló gu Ọlọ́run.
Ọ̀sẹ́ni tí ó kọ́, àfẹ́ni ọba ń parọ́.
Fún rẹ̀ ló kú.
Ọ̀gbọ́ ẹnìkan bá jáde mídíà ọ̀la ní pé ọ̀rọ̀ àfàjà kí wọ́n sọ pẹ̀lú gbọ́nà kọ́dà kọjá 20 million ṣé torí pé onílé ọtí ó ti bá wọn ẹ gbàǹtẹ́gbà, àwọn ọmọ ìyá rẹ̀ náà wọ́n lè mú tí ń bẹ̀ tó gbóró wọn.
Ok, ó fọ́ àgùsà búlá lè yò.
Ó fọ́ àbúṣà búlá lè yò. Yọ̀ wọ́n kàn wọ́n lẹ́nu ni pé kí ni pa kí ni ṣe àwọn eléyìí nísìn?
Owó àwọn
Ṣé báwọn ẹlẹ́sìn yìí náà ni wọ́n wà mú sí ọ̀dọ̀ àwọn táwọn ń ta fún, àbí nínú owó náà làwọn ti tún dá padà fún yín pé ẹ fi ṣe tọ́lọ́hún.
Allahu Akbar.
Ó ti bá wọn, Ọlọ́run ọmọ gbà á.
Àmọ́ kò ní ní láadáa fẹ́ni ó ṣe, ẹni ó ṣe ò ní ní Láadáa o ti bá.
Ní ládàá.
Àmọ́ tó bá yẹ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló bá fún ọ ní nǹkan, tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ pásítọ̀ àbó jẹ́ nǹkan kan, ó jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá fún ọ ní nǹkan, àbó fún àwọn Mákà, àbó ṣe nǹkan kan, ọ yóò ní láadáa lọ́dọ̀ Ọlọ́run, yóò á rìwọ́dù ẹ̀, Ọlọ́run á rìwọ́dù òun, torí pé inú alul kìtàbì ni ọwà dédé tí ó fi rìwọ́dù ẹ̀ máa sọ fún ọ pé èèmá.
Àkùnlà mùsùlùmí kó alùkìtàbì lòun náà.
Ẹ́.
Mùsùlùmí alùkìtàbì lòun náà tó wá jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ lọ tí ẹ lóun ní ládàá.
Ẹ́. Rárá, ọ̀rọ̀ tí taharimu tọ́tí yàtọ̀ fún ọ̀rọ̀ ẹlẹ́sìn. Èyí sọ pé Kìrìsìtẹ́nì ti mutí, alẹ́sìn Kìrìsìtẹ́nì ni, àmọ́ kò kó sínú àwọn à ń mutí, à ń ti gbá, à ń sàwo.
Ó kàn jẹ́ Kìrìsìtẹ́nì.
Wọ́n kàn jẹ́ Kìrìsìtẹ́nì ni. Àmọ́ èyí tó bá rí pé òun náà bá ń ta ọtí, torí wípé inú ọtí ló ti rówó, òun ni ò ní rìwọ́dù. Torí pé inú ọ̀nà haramu ni ó ti rí owó ni, owó haramu sì ni dabana fọlọ́ kì í ní rìwọ́dù, àmọ́ àgbà ọ̀gbọ́.
ó ti rówó yẹn. Àgbọ́yé.
Àìmọye owó táwọn àìmọye owó Sòdíà tí ń bẹ lọ́wọ́ Amẹ́ríkà.
Dáadáa.
Àìmọye.
Dáadáa.
Àìsìmọye ń tọ́ da wọn pọ̀ láàrin ara wọn tó jẹ́ nǹkan owó tí wọ́n fi ń ṣèlú fúnra wọn, kọ́dà nínú tí wọ́n fi tọ́jú Káàbà ni.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, gbogbo ẹ bọ́ wà nù Ọ wà nù ara wọn ni.
ara wọn.
So àmọ́ kí ẹni tí ń bá ń ṣiṣẹ́ ńlẹ̀ ọtí tó jẹ́ mùsùlùmí, kóun náà máa bẹ̀rẹ̀ ọ̀hún kọ́lọ́hún fún un lọ́nà mi. Ó lè sọ fẹ́ni tí ń ṣiṣẹ́ ńlẹ̀ ọtí mùsùlùmí, àbẹ́yìí tí ń bá wọn polówó ọtí tó jẹ́ mùsùlùmí, kọ́ wá sọ fún wípé kọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ wá ọ̀nà fún. Ètí Islam kọ́ wínú ọ wọ̀ ọ̀nà fún, ọ gbọ́dọ̀ pé ọ̀yà kó mẹ́ gbẹ́ngbẹ́ngbẹ́, ọ wà ọ̀nà fún. Ibi situation Nàìjíríà dé lónìí, kọ́sìm.
Àgbọ́yé bàbá.
Ti situation Nàìjíríà dé lónìí, Ẹni tó bá lóun wá kóun fẹ́ sàá jẹ yóò kú.
báyìí o. Subhanallah.
Tọrọ ò lè rí sà, ó ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀, akramakallah.
Ó ti rí nù.
Ó ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀. Situation Nàìjíríà lónìí gbogbo nǹkan ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀.
báyìí,
Èyí tó ń wá kiri kí mo fẹ́ sàá jẹ, àwọn àfáàjọ ohun tí wọ́n ń sa àṣà jẹ, wọ́n sàṣà jẹ, ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n sà ni, wọ́n sà ni kó tó jẹ.
Sá sá sá.
Ìwọ sà á lónìí, ó ní lọ́jọ́ 3 láyé.
Ebi ó pa
Èyí tó dà sí ẹ̀pẹ̀ tó lọ fẹ́ sà òun gan, ó rí mọ́, àwọn kan ti kó pọ̀ mọ́ yẹ̀pẹ̀ kó tó pọ̀ sà, kí lọ́ba lè mọ́ tó sà.
Àtiwọ́ tó ń sá wọ́n ti kó yín pọ̀.
Ibi tí ara ní Nàìjíríà dé lónìí, ẹni ọba ní halali lọ́wọ́ tí ń jẹ kọ́sọ́.
Tí ó mixi.
Tí o mix.
Maharam.
Ibi tí máa wí náà lọ́tọ́ máa bú mi pé ńgbà náà wàhálà ajá máa pọ̀, wọ́n nígbà náà kíni kan wọ́n ní gbà wo. Ẹni ọba ní halali lọ́wọ́ lásìkò tá a wà yìí, kó má halali ẹ̀ jáde ní jẹ.
Akramakumullah, nígbà tí ẹ sọ̀rọ̀ haram yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ fáwọ́dọ́ ló lọ bọ̀, ẹnu àwọn pìsẹ́ǹtì díẹ̀ tí àwọn èèyàn mú dání nìyí pé bóyá ibi tẹ́yìn wà àbí ibi tẹ́ rí lẹ́rù bẹ́ẹ̀ o pé àwọn bòmíì ń bẹ tí halali sì ṣẹ́kù ń bẹ, wàláwó bí ó mọ níwọ̀n.
Níbo bí ibo?
Lápèjúwe bíi mùsùlùmí tí wọ́n ń ṣiṣẹ́ ńlé iṣẹ́ kọ́mpínì, òun iṣẹ́ àgùn rẹ̀ ní ṣe, nǹkan sì ń san fún un ló fi ń live, irú yẹn kọ́.
Ok, ìtàn san fún òun ní fi ń live. Ok, Ọlọ́run ó jò ní àlùbáríkà.
Àmín bàbá.
Ọlọ́run ó jò ní àlùbáríkà.
Àmín bàbá.
Ọlọ́run ó jò ní àlùbáríkà. Òun tó wọn máa tíráì púpọ̀.
Ó gbìyànjú.
Òun tó wọn máa fẹ́ràn, ah, wọn máa tíráì púpọ̀, gbìyànjú. Kó jáde sórí mídíà kó sọ fún mi, kó jáde kó sì gbé alukurani wa búra wípé dédé owó oṣù tán fún un lòun fi ń sọ fáfù ayé, tóun fi ń sọ fáfù ayé yẹn, tíyàwó àtọmọ fi ń lọ léèwé. Kí ni kí ló táwọn èèyàn máa ṣe báwọn náà?
Bàbá.
Kí ni irọ́ òsì táwọn èèyàn máa pa báwọn? Àwọn oníparọ́ báwọn fọkọ́ sí.
Wọ́n pa fún mi, wọ́n tọ́ ni.
Ah. Ní Nàìjíríà lónìí, owó oṣù rẹ ₦50,000 Lóṣù, àbí 70,000, àbí kò tó wáyé gan, 70,000, ₦50,000.
lóṣù. Jalla jalalu.
Ẹ ṣùgbọ́n ₦43,000, kátó wá pé iléeṣẹ́ aládàáni tó jẹ́ pé wọn ò tún lè sanwó tó jọba, àbí? Ah, 15,000 lé epo, ọ̀rọ̀ ráìsì ọwọ́ kan ń bẹ̀, ọ̀nà wọn lọ léèwé, ọmọ rẹ̀ ó jẹun. Ta ni ń sọ báwọn? Ta ló ń tọ̀ ọ̀hún?
Àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀.
Àwọn POS 8,500 lóṣù kan. 9,000, gbogbo ẹ̀rọ máa mú sí.
Àwọn tó ń ṣiṣẹ́ lè po.
Ẹ́.
15.
15,000. Kọ́ wá nígbà náà wípé àwọn jẹ halal torí pé 15,000 àwọn tó ń gbà náà lòun fi ń lífù, kọ́ jáde sọ.
Lórí méjì àkọsọ fún wa.
La ilaha illallah. A ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀, kò bá dákẹ́ bóde o, iṣẹ́ yín mo jẹ́ yìí o.
Kó bóde.
Atáyé ṣe wá ní ẹ bóde.
Professor school ti ń gba 1 million.
Tọ̀, kò sí.
Atáyé ṣe ní ẹ bóde.
Kọ́ wa sọ bí tí ná.
University àti state university.
Kò sí èyí tí ń gba 1 million ní professor. Tọ̀, kọ́ wa sọ bí tí ná 15,000, kó wọ́n sọ bí tí ná 70,000 pẹ̀lú ọmọ mẹ́rin àti ìyàwó kan àbí ìyàwó méjì.
Ó sì ń lo mọ́tò.
Ó sì ń lo mọ́tò, ó rè kó sí mọ́tò, ó sanwó ná. Jáde káwò.
Bàbá wà sí ya.
Kọ́ jáde káwò.
Àkàrà àwọn kan là.
A ní kò sí àṣàjẹ má láyé lónìí.
Bàbá, hátà àwọn ikhwa ńkọ́?
Halal tó wí yẹn, halal ń bẹ, a máa débẹ̀ mọ́. Sórí ta bá ní kò sí halal mọ́, àwọn yóò sì mí gbọ́. Ókè, halal ń bẹ, ń bẹ dáadáa, a máa dọ́dọ̀ rẹ̀ mọ́.
Ọjọ́ dàrú mọ́ lọ́wọ́ o. Halali ń bẹ dáadáa tó kún.
Èyí ò ń kọ́.
Lẹ́m lẹ́m, àmọ́ wà láà débẹ̀ mọ́.
Ah, halal ń bẹ o. Halal, ah, halal ń bẹ dáadáa, a máa débẹ̀ mọ́.
Dáadáa. Allahu akbar.
Haramu sì ń bẹ, halal ń bẹ, méjèèjì náà ní ń bẹ láyé. Àmọ́ kò sẹ́ni ó lè kóhun dọ́dọ̀ halal. Ǹjẹ́ o lọ ti lọ kí halal lé?
Alhalalu bayyinu.
Wal haramu bayyinu. Ǹjẹ́ o lọ ti lọ kí halal lé?
Ọlọ́run sì ní ká dúró lọ́nà àláàlì. Bàbá, ṣé àláàlì wù tá a bá lè kí sá lè survive, sá lè live Nàìjíríà pẹ̀lú àláàlì?
Àní náà ní sọ pé àlọ́ kú.
Ó àgbàrá.
Kọ́sìm, ikú ò ní pọ́ o, Ọlọ́run jò ní àlùbáríkà. Ẹni ọba ṣe ó kú.
Àgbàrá.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé káfà mi jáde ní social media.
Ok.
Ó sọ àfà tó ń bet Naija ní situation Nàìjíríà yìí.
Kó sọ kí ni?
Àfà mi ń ta bet Naija.
Tọ́.
Ní situation Nàìjíríà
Ẹ báyìí, ẹlòmíì ta ajá ń sáré ibi tá a bá ti ń ta àbájẹ̀bú.
Àbá àbá mi.
Kọ́dà yóò tún jò kó sàdúà lérí ẹ̀ kọ́lọ̀ ní òun ọjẹ́ bẹ́ẹ̀ tí Nàìjíríà bí kí ló pé la ilaha illallah.
Àbá mi lọ wá sí bóòlù.
Ìwú wa ilẹ̀.
Ó bá ọmọ kéwù àwọn ṣe wá.
Tí ń wá wọ́n àmúfò lọ báyìí.
Ẹ fi kó àríwá kárí kó àdìsí kọ́ bẹ́ẹ̀ tẹ̀ jáde.
Kékékékékéké. Yóò fi Kùránì kékeré. Nígbà tí ń sàdúà kékékékékékéké ń wọlé nu.
Ta ìlà ìlàlá.
Wọ́n yẹ jẹun tòní, èyí tó bá tún wá lọ́la wọ́n yẹ jẹun tọ́la. Báwọn ẹlẹ́hàá bá ní kúrú, Ọlọ́run fẹ́ mú dé, Ọlọ́run kọ́ Nàìjíríà ló fẹ́ mú dé bẹ́ẹ̀ tí Nàìjíríà ṣé gbogbo èyí ń ṣe halali ni jama?
Àlìmọ́yé sí rù.
Ọ̀rọ̀ mi tá a ní bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa rò kí bóyá àbíyàn kan ń wí níta rẹ̀ ni. Ọ̀rọ̀ gidi ni, wọ́n á fiyè sí ni, wọ́n á fiyè sí ni, wọ́n á fiyè sí ni.
Bàbá.
Kọ́sìm.
Bàbá.
Gbogbo ntọ́ wá wí àti bẹ́ẹ̀ tí Nàìjíríà ni àti gbani àtàwọn ni, èmi tí ń bá ọ sọ̀rọ̀ yìí, mo lè jáde mídíà wípé kò sí kan tí mo ṣe rí gbèsè ayé mi yọ tẹ̀tẹ̀ bẹ́ẹ̀.
Rí rí rí, ever and ever.
Rí, mo lè búra rẹ̀ pé yìí ṣe rí.
Dáadáa dáadáa.
Kọ́sìm.
Àgbọ́yé sá.
Àmọ́ ilé búra rẹ̀ wípé àràmú ọ̀dọ́dọ̀ mi.
Akramakumullah.
Torí pé àwọn tó ṣe òun tán bá ró òun fún mi bẹ́ẹ̀. Kọ́dà mo lè mọ́mọ́ kọ́dà omi yẹn lè máa wípé yìí ti ń ṣe rèé. Àmásìkò tó wá bá ọ ní tó wá fún ọ lówó, owó wọn wọ̀ fún ọ púpọ̀ lásìkò náà kọjá kọ́ sọ fún pé dá padà. Àwọn bàbá àtàná tí wọ́n ti lọ ọ̀hún, àwọn ní ìmánì wọn gbé, ìmánì tòní ògbé tiwa yóò gbé mọ́.
Akramakumullah.
Tọ́lá àsìkò tó fún ọ lówó tó wá fún ọ ní 50,000 pé wá fún ọ lówó àdúrà, àsìkò náà lọ́ máa ń béèrè kí lájẹ, o sì ní nǹkan kan lọ́wọ́.
Bàbá.
Èmi máa bá lòdì ní bọ́ sọ sílẹ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ ni yọ̀dà fún ọ.
Ah, oh, akramakumullah. Ṣe rí ọ̀rọ̀ tí mufti sọ yìí, ọ̀rọ̀ tọ̀ ni o. Masala mi ni tábà tó wọ bẹ̀yẹn. Àfa ti ń lòde. Ń lọ òde wá sí, ń lọ mòlúdi lè ṣe wá sí dáwà ń lè jíṣẹ́ Ọlọ́run. Ó tún wá sáré bu oṣólẹ̀.
Ọ gbẹlura.
Kò tó abóṣólẹ̀ tí ó pẹ́, oṣólẹ̀ wiriwiri.
Tí wọ́n ti mú wa.
Oṣólẹ̀ wiriwiri pé tí bá ti dé wá sí báyìí kan máa da owó
Kọ́ máa náwó fún mi ni, kọ́ máa dáwó bò mí ni.
Ń lè ṣe wá sí.
Ìwọ̀n gbọ́ gbogbo situation lu lọ́fà kò sí nínú òfin Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run ló fẹ́ lọ jẹ́ nta àfa lè mú lọ́wọ́ kú ònlé òun lọ́lọ́run wàlá tẹniyà àǹdíkiri ìsàábà kìnìún kan ta wà àhúkà wà àtọ́mọ yá rẹ̀ lè bá fi dáwọ́ náà wàlá tẹniyà àǹdíkiri bọ́ọ̀ bá ti ń lọ má gbàgbé síkiri o, máa dákọ̀ mi o, máa dákọ̀ mi pé kí n sọ o. Ẹnu túyà àfa lè mú kú ònlé ni wípé ó kọ́ Ọlọ́run tó bá mà kó lè fi súra, ọba àjẹ́ tíra tó sọ àpò o lè sọ tíra àpò tó bá jẹ́ tíra tó kọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ǹjẹ́ ti mọ̀ pé ẹ̀yìn epo tó lẹ́wẹ́ àti lọ́bàdàn tá a pa 6,000 yìí.
Bẹ́ẹ̀ ni, alọ̀bàdàn lè ṣe wá sí.
O ti bá wọn, a sì pa 6,000. Táyà sì tún gùn nǹkan, wọ́n tún fọ́, wọ́n tún ra táyà, epo, gbogbo ọmọ, a sì pa ₦6,000.
Bàbá, a gbọ́dọ̀ sọ yún tó yẹ pé òde tá à ń lọ tí a pawó rárá ni a gbọ́dọ̀ sọ yún. A gbọ́dọ̀ sọ yẹn sà.
So àmọ́ àwọn tí ń ṣe, tí wọ́n ń bu ọṣẹ Oṣólẹ̀ bu jura kó tó lọ òde.
Oṣólẹ̀. Ẹ̀yin tí ń wẹ̀ Ẹ̀yin tí ń gbẹ oṣó lẹ̀ ńlé, ẹ̀yin tí ń gbẹ́ bu sínú mọ́tò ńkọ́?
òde wá sí ẹ́.
Ẹbu àti àṣejẹ́ yóò ti wà nínú mọ́tò.
Èmi ò lè bú ẹnìkan. Ì lè bú ẹnìkan. Tó bá yẹ pé lọ́ńdà pé kínní ni lọ́ńdà ṣe lọ́ńdà tọrọ òfin Ọlọ́run kò dáa. À ń wá owó tipátipá, à ń wá kínní kan tipátipá, kò dáa. Àmọ́ ẹ rí i pé máa sọ̀rọ̀ pé oògùn bẹ nǹkan kan ní máa sọ̀rọ̀ ẹ̀, kì í sóògùn owó lè máa sọ àwọn nǹkan tó lè fi protect ara rẹ̀ níṣọ́ra níwọ̀nba tó yẹ kó wá fi yókù lẹ̀ fọlọ́hún. Mo ti yé báwọn àwọn yìí, èmi ò lè kọ́ndẹ́mù rẹ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Èyí lè condemn ẹ̀, ẹnìkan ò sì lè parọ́ fún wa.
Bẹ́ẹ̀ àwa ti já àti understand.
Ẹnìkan ò lè parọ́. Bẹ́ẹ̀ nìkan wí nísìnyí kan máa wòran ni.
Àbá yìí.
Lè condemn ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ à ń wá owó tipátipá, ọba lókè ní gbé wá, yóò gbé wá, ọba lóye gbé wá, yóò gbé wá. Èyí tó fi ẹbu lò, èyí tó fi ọtí lò, èyí tó fi igbá lò, èyí tó fi nǹkan kan lò, gbogbo èyí hùn.
Nahnu bari'un.
Nahnu barihun minhu. Tó ṣe báwọn sọ, Ọlọ́run ò sì ní jíárì tí ó gbé wa débẹ̀.
Àmín, bàbá.
Ọlọ́run ò ní jíárì tí ó gbé wa débẹ̀. Tọ́ra wa náà wá wa kú wa kígbe a wá pé tó fẹ́ràn kí mo fẹ́ rí báyìí kí pèlè Tá a máa wá ìwákùwà tí ó gbé wa débẹ̀, tá a máa wá kí.
Ní kíláàsì.
Àmọ́ àwọn tí wọ́n wà ní pòsíṣàn rú ẹ̀, ó ti wá wọn, èmi ò lè bú wọn. Ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Mi ò lè bú ẹnìkan, torí wọ́n tó bù wọn pé àwọn táwọn ṣe ọ̀rọ̀ náà míì tó ń gbà rówó, tóun náà bá rí ọ̀nà míì tó ń gbà rówó, ó ti bá wọn, kò ní wá ọṣẹ oṣoolẹ̀kì.
Bẹ́ẹ̀ ni, kò ní wẹ́bu, kò ní sí da ẹbu sínú.
Ọṣẹ Ọṣẹ bí yẹn máa kọ́ ẹbu sínú rẹ̀, ọṣẹ bisabisa.
Kò rọrùn.
Bọ́ bá rà fáà kan tó tẹ́bu lọ́wọ́ tó yẹ kíni kan, má ṣe pèlè o. Ó ti bá wọn. Èyí tó lè ṣe fún tó o bá fẹ́ ràn án lọ́wọ́ ni pé wá ọ̀nà kan fún un tí ó máa fi rówó lọ́wọ́ àní àkílẹ̀ tó fi àṣẹ fún yín, àfún yín kọ́ odi company àti ká máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ kẹ́ máa rówó. Wá ọ̀nà kan fún kọ́ máa fi ṣe kíni?
Kó máa fi rówó.
Kọ́ máa fi rówó.
Kọ́lá wọn fún
O ti because èèyàn ò rí bákan náà, ìtẹ̀yìn ò fi lè pé ọ máa sọ pé ọ̀dà, àmọ́ má ṣe pèlè ẹni tí ń ṣe. Ẹ gbọ́.
Òfin Ọlọ́run ọmọ sọ́kò.
Wá òfin Ọlọ́run ní kódà.
Àmẹ́yìn tí máa
Àmọ́ gbogbo ẹni wọ́n tó ń ṣe báyìí, má ṣe pèlè pèlè níbú ni. Ọ máa ṣàdúrà ní kọ́lọ́run ó jẹ́ kí kọ́lọ́run ó dẹ ìgbà fún un kó fi kú mbẹ́. Yóò wá di pé arina al-haqqa haqqa warzuqna ittiba'a wa arina al-batila batila warzuqna. Gbogbo ẹ̀ ó dìpù fa kọ́sìm, gbogbo kìnìyàn wọnú ara wọn.
Ó dì this
Ẹni ọba ní understanding Ọlọ́run tó ma Ọlọ́run tààrà, Gbogbo táwọn wúyọ understand yẹ mo ti bá wọn, torí wípé bá a ti wà yìí, abẹ́ gbọ́ kọ́sìm.
to understand Ọlọ́run. Naam, baba.
Kọ́sìm.
Naam, baba.
Kọ́sìm.
Naam, baba.
Àìmọye àfa mi tó kéwu tán, tó jáde lé kéwu, ilé ìwé kọ́ lọ, ilé kéwu lọ, ó sì parí ilé kéwu tán, ó sì da laptop àti fóònù, èsì wọnú yàrá, ẹrù pọ̀ wàhálùwà ni èbó tí ó gbòòrò ni wá.
Ok, àfa náà ń tẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni omi sì ní ọ̀rà fún àwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ni, ó kó wọn sílé.
Ó kún wọn sílé ni. Ó ti yé báwọn, ó ní pàṣẹ tó ń náà gbà lórí ẹ̀.
Pàṣẹ.
Tóun náà gbà lórí ẹ̀.
La ilaha illallah.
Mi ló ti wẹ̀.
So get so ọ̀sẹ̀ tó sì wẹ̀, ìyá yín ló ti wẹ̀. Tó bá sì wẹ̀ tán báyìí lórí, tó bá sì rí pàṣẹ yé tèmi, gbogbo èyí hùn, ó ti yé. Òfin Ọlọ́run ọba mu. Àmọ́ situation Nàìjíríà ò jẹ́ káwọn èèyàn rántí madha qala Allah, madha qala Rasul.
Tẹ́ bá wá sọ ntọ́lọ́run tá ànábì wí ní èéfì bá wọn láàmú.
Èyí bá wọn láàmú.
Situation.
Bó o la wa fẹ́ ṣe gbogbo nǹkan yìí sì ni àwọn nǹkan tí ọjà sí wípé màsírù rẹ̀, màsírù gbogbo ń ta wí ila nar.
Iná ni.
Iná ni màsírù gbogbo ń ta sọ yìí. Ó ti yé báwọn. Ṣé gbogbo aláṣì wà wà wọn báwọn?
Ẹ bàbá.
Ṣé bá ti wá sí wẹ́rẹ́ tá fi wọn nánu? Wàlẹ̀ iyasu billah.
Àmín, bàbá.
Ọlọ́run sọ akọ́mọjà wọn
Èyí tẹ́ sọ fún wa ńkọ́, ẹni bá rí nǹkan kan dì mọ́ bàbá dì máa nàbí ẹ láwọn àlejò náà nù.
Ọlọ́run fi wá lépa bó ń ṣe Ọlọ́run.
Àmín o.
Kò fi wá lépa bó ń ṣe Ọlọ́run. Kọ́ bá wa tún Nàìjíríà yìí ṣe.
Àmín, bàbá.
Kọ́ bá wa tún Nàìjíríà yìí ṣe.
Àmín, bàbá.
Saudiya ń bẹ ni, àwọn Egypt ń bẹ ni, gbogbo àwọn ìlú yẹn ẹ lè rí gbogbo orú nǹkan báyìí, torí pé ìjọba wọn fi ọ̀nà tí ó ń kálukú wọn máa benefit nínú ìlú ó fi kalẹ̀ fún wọn. Ìjọba tí wà yìí, kọ́ Ọlọ́run ó ṣàánú wa lérí ẹ̀ o.
Àmín.
Ọlọ́run ó ṣàánú wa lérí ẹ̀. Kò yé bàbá o, kò yé bàbá o, kò yé bàbá o, kò yé bàbá o. Bàbá náà sì kọ́, bàbá náà kọ́. Àwọn kan ní bàbá pàdé ńbẹ, bàbá ọmọ tẹ́lẹ̀ tí bàbá fi débẹ̀.
Bàbá ọmọ tẹ́lẹ̀, ah, èyí bàbá náà ń bẹ nínú àwọn tí kọ́ ṣáájú protest.
Bẹ́ẹ̀ni.
Nígbà náà tó bá yẹ pé kò bá nífẹ̀ẹ́ kí lu rẹ̀ ọ́ dáa, èyí ṣe tí Tinubu ń ṣáájú protest?
Karamakumullah.
Tí ó bá nífẹ̀ẹ́ kí lu ọ́ dáa, ìrìn àníyàn òun náà ló gbé dọ̀hún pé wọ́n fẹ́ lè tún ṣe kínní yìí bàjẹ́ púpọ̀. Ó débẹ̀ tán, ó yíwọ́.
Igbó àrọ́rọ́ ni.
Ẹ̀ torí tí bàbá pàdé ńbẹ, àwọn tí bàbá pàdé ńbẹ káì, àwọn yìí ń táwọn ọkọ̀ sọ ni pé ó ti di president onítọ̀, ikú rè ọ̀là rè.
Mú kan.
Mú kan wọ́n ní ah, ebi òun fẹ́ kó wọn ọmọ ẹbẹ náà lòun fi wá sí ìkìlọ̀ kẹtọ̀, àwa láàmà control rẹ̀.
La ilaha illallah.
Bí a bá rán ọ lọ mẹ́lọ́ lọ, bí ọba síbẹ̀ kọ́dẹ̀ mi ò rò wípé èmi wò pé àbí wọ́n máa ń múlẹ̀ ńbẹ̀ ni pé ọ̀tọ̀ ọba lòun ní tẹ̀lé tiwa, ó kù ta ló wá fẹ́ kú?
Kò sí.
Ó ti dédé tí ń ṣẹlẹ̀ lọ́hùn-ún ní gbogbo wa yóò mà. Àwa kan kíbò sí bára tí ń ni wa, kí ni ń ṣẹlẹ̀ lọ́hùn-ún tí ń fa ìnira? Kò sẹ́ni wá díẹ̀.
La ilaha illallah.
Àfi kọ́lọ́hún ó ṣàánú wa Nàìjíríà.
Àmín.
Àdúrà lọ́mọ Nàìjíríà máa ṣe.
Àmín bàbá.
Àdúrà làwọn máa ṣe. Protest tá a la fẹ́ ṣe ọ̀hún, ọ̀sánjú oníyẹ pé kò sí nǹkan kan, Islam fara mọ́ kéèyàn protest, àmọ́ protest ọ̀hún kí lọ́nà ní Nàìjíríà? Kí lọ́nà? Bí Nàìjíríà bá tún wá ṣe parí, wọ́n tún wá gbé pósí president ti bẹ́ẹ̀, wọ́n á gbé president wíwà tó ti kú ẹ̀, èyí wọn ọ̀ràn tí ń ṣe wá.
Kọ̀ọ̀nà tí ń ṣe wá.
Àtún wá ní àdúrà ló tún wá ran tí ń ṣe wá. Àtún wá ṣàdúrà ọ̀hún ní mọ́sálásí, ṣọ́ọ̀ṣì ṣàdúrà, ó ti yé wa àròjù ẹ̀.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn tó wá tún wá láwọn lè sọ̀sán dòru, àwọn náà tún pé gèdè pé gbogbo nǹkan kò rí bẹ́ẹ̀.
Ó ti yíwọ́.
Gbogbo ẹ̀ ti yíwọ́.
La ilaha illallah.
Àwa rí pásítọ̀ kan kọ́ jáde nísìn, pásítọ̀ mi ti máa jáde wípé òun lálàá ní Nàìjíríà. Àwa rí pásítọ̀ kan kọ́ jáde pé òun lálàá rí wa pa ayọ̀ nù yà.
Gbogbo àwọn tó máa ń lérí gaàrí wọn.
Ààrẹ nìkan.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa bọ́ ẹ fún oṣù kan.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó máa ń fi bíbọ́ dẹ́rù báyẹn.
Ààrẹ nìkan kan.
Dákun halẹ̀ mọ́ mi kọ́ bọ́ mi fọ́dún kan.
Ọlọ́run wọn ọlọ́ba wa tún Nàìjíríà ṣe, ọlọ́mọṣà bá wa tún ṣe.
Àmín bàbá.
Ọlọ́mọṣà bá wa tún ṣe.
Àmín.
Má jẹ́ Nàìjíríà ó bàjẹ́.
Àmín.
Kó má fi ìyà ibi jẹ wá. Kó ṣàánú wa, kó kún wa, kó ràn wá lọ́wọ́.
Àmín bàbá. Àmín bàbá.
Kó kún àwọn ọmọ wa, kó má sọ ọmọ wa dọmọ ọlọ́mọ.
Àmín.
Kó má sọ ìyàwó wa di aya aláya.
Àmín.
Ayé ìsìn, ọmọ ń dọmọ ọlọ́mọ, aya sì ń da aya aláya. Ọmọ ń dọmọ ọlọ́mọ, ọkọ ń dọkọ ọlọ́kọ, aya ń da aya aláya. Ọkùnrin mi bẹ ń bi tún wá ha sí nísìnyí àti ń sáàfù madam lè sí báyìí.
La ilaha illallah.
Ìyàwó àtọmọ bẹ ń lé madam fi síbi kan pé tọ ntọ́ ma ṣe ni pé iṣẹ́ abẹ́rẹ́ wọ́n ma ṣe.
Àgbá kan.
Yọ ní bá ti nídìí ọkùnrin sẹ́ẹ̀sì tí wọ́n ma ṣe nu, àmọ́ owó oṣù rẹ̀ ni.
Yóò mọ̀ ṣiṣẹ́ lábẹ́ madam.
Kọ́sìm.
Bàbá.
Owó oṣù rẹ̀ ni o ti wá 200,000 lóṣù, àmọ́ òní kankan ó sì máa jẹ wọ́n máa mu, òní kankan tó máa ṣe kọjá wípé yọ tó wọn bá ti nídìí nǹkan.
Lábẹ́ màdámù.
Lábẹ́ madam.
La ilaha illallah.
Àwọn ìyàwó àtọmọ ń bẹ ńlé, nǹkan fowó ránṣẹ́ sí wọn ni njọ́ tó bá tó jù lẹ̀ ní ọlọ, kò sí ní tọ́fà jù sí lọ. Bẹ́ẹ̀ lóbìnrin mi náà ń bẹ lábẹ́ àhámọ́ ọkùnrin mi.
La ilaha illallah. Àwọn màjẹ́ màmúnu.
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ látàárọ̀, yóò wá dé láago 11 pé ẹ̀gbọ́ aláàjì.
Yọ máa rẹ jabọ̀ wá.
Ó dọ̀bú mú lónìí.
Bẹ́ẹ̀ni.
Ó dọ̀bú mú.
Yọ máa rẹ jà àtẹ̀fọ́bọ̀.
Ó tó lọ nígbà.
Èwo ló wá rírà?
Ọmọ ẹja àtẹ̀fọ́ rèé.
Lọ lè ṣe kájẹ.
Ẹ̀rọ sẹ̀mọ́sí.
Gbogbo nta yé dání sínú.
Àgbákò. Ọkọ ti jẹ ìdí ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Subhanallah.
Wàláhì la wọn bá obìnrin mi sùn tán nísìn, 5,000 wọn gbé lọ́wọ́ náà ló fi rẹ ja, ló sì ṣe lọlé. Ọkọ náà sì kú lásẹ̀mbìlì tó ń náà máa jòkó, òun náà délé pé ẹ wá ti parí ẹ náà ni.
Dágídágí.
Wọ́n sì jẹ́.
La ilaha illallah.
Wọ́n ṣàdúrà pa jẹ tó nínú òtúkù tọ́la. Ó ti wá wá sọ pé tọ́ ọba lọ́la màmá ní ọ̀ra o. Ó ti wá ẹja bó ní kó ṣe rà sí. Gbogbo ẹ ti wá dídàkudà bẹ́ẹ̀ tó yẹ pé ayé ti wá bàjẹ́ àti ẹ̀ wá mọ tí ó lè tún ayé yìí ṣe gan mọ́. Ẹ dákun torí Ọlọ́run, kí ló lè tún ayé yìí ṣe?
Bàbá njó tún ṣe, ẹ̀yin lẹ sọ fún wa
A ti sọ̀rọ̀ àdúrà lẹ́ẹ̀kan, a ṣe.
Ẹ ti sọ̀rọ̀ àdúrà, àṣàdúrà.
A ṣe.
Ẹ ti kà àwọn nǹkan fún wa.
Tó kíni?
Àwọn àṣìràtù sáà tẹ kà fún wa.
Ìpalẹ̀ máàlì kìyàmà.
Ẹni tí ń ṣẹlẹ̀, tí báyìí ti ń ṣẹlẹ̀, àwọn nǹkan kó máa kásẹ̀ kúrò.
Bẹ́ẹ̀ ni, yóò máa kásẹ̀ kúrò láyé, orí ó kásẹ̀ kúrò láyé, ìbànújẹ́ wà gbòde, àlàáfíà ó kásẹ̀ kúrò láyé, àìsàn wà gbòde, ẹ̀mí gígùn ó kúrò láyé, ẹ̀mí kúkúrú wà gbòde, ìfọ̀kànbalẹ̀ ó kúrò láyé, ìfòyà wà gbòde, inú àṣọra ti sá, àánú wà kúrò láyé, ọ̀dájú wà gbòde.
La ilaha illallah.
Ẹ̀hún àwọn tálíkà tí òun jẹ́ máa ké oní dá fún yín, ó ti bu ara yín, ṣé ìkómọ ní kú lọ́rọ̀ yín, ṣé bí ń pa wá? Ẹni tó bá fẹ́ ṣèdùnnú ní sí òtún gbọdọ̀ ṣèdùnnú mọ́.
Wọ́n ti ń dáná nìkan ní dáná náwó jọ ni wọ́n sì lọ gbé oúnjẹ lórí iná.
Sẹ́ni báwọn Wọ́n ń dáná náwó, wọ́n sì lè gbé oúnjẹ tẹ̀mọ́ tó ti jiná tí wọ́n ti rò oúnjẹ kí wọ́n máa kọ́, wọ́n sì gbé kókò
Àwọn náà wọ́n bẹ̀ sí.
lérí iná.
Àwọn lè wọ́ bẹ̀ sí lé.
Ọlọ́run sábà tún Nàìjíríà ṣe o.
Àmín bàbá.
Ọlọ́run sábà tún Nàìjíríà ṣe.
Àmín.
Bí ó ti rí nù ni.
Ayakumullah.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti ọ̀dà náà Muhammad.
Insha Allah.
Èyí tó bá tún kù nù béèrè máa fi sí ìgbà mi.
Ok sir.
Ọlọ́run kọ́ wọlé ànábì kó sànù.
Ọlọ́run jẹ́ kí á rí àwọn àlùfáà wa pẹ́ sí i. Ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammad rasulullah. Àbá ní àmọ̀ sàdúà tó àmọ̀ ṣe náà ni, àmọ̀ ṣe, àmọ̀ ṣe, àmọ̀ ṣe náà ni. Ọlọ́run kó ṣàánú fún wa. Lèyí láti kan bá àti máa ń ṣe fún Mọ̀lánà Asadul Waizi. Àwọn ẹni rere tí wọ́n sì ń tẹ̀lé wájà mọ̀ pé irú àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́dọ̀ àtàyè ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́wàsí ò lè ṣe wáàsí lébẹ̀ torí kò mọ̀, kò ní mímọ̀ nípa rẹ̀. Tó bá ti débẹ̀ yọkàn ní ajá sì máa bọ̀ kó mẹ́rin náà ọ̀tọ̀ níbi tí ń sọ lọ torí kò ní mímọ̀ tí ó gbé e. Báwọn àlùfáà wa gbà máa ń lọ wáàsí máa ń já síbì kan, bàbá ò yanjú ẹ̀. Bá a tún wá bá wọn lé ní hálùkọ̀ báyìí pé bàbá yẹn bá wa yanjú nǹkan báyìí, bàbá ò ní bísímìlá. Ẹ̀kọ́ náà tí àwa mùsùlùmí àti mùsùlùmọ́ ń kọ́ lọ́kùnrin àti lóbìnrin, bàbá wa àgbà táyé ìsún ni Ọlọ́run ló mọ̀ ló lójúsùn náà. Ọba tó ní ó mọ̀ sun tí òjò gbẹ láéláé, wọ́láyé ẹ̀dá tí ń sàǹfààní lọ́kùnrin lóbìnrin, wọ́láyé ẹ̀dá tí ń sàdúà, wọlé ẹni tó mọ̀, wọlé ẹni tí ó mọ̀, Ọlọ́run bá wa fi sàlékún ẹ̀mí gígùn fún yín sí. Wala la ilaha illallah wala Muhammad rasulullah.
Kó o tó parí.
Akramakumullah.
Okùn wọn kan.
Okay sir.
Àwọn tí wọ́n lọ sí ọ̀dọ̀ Dr. Bukola Saraki,
Adamallahu hayatahu.
Senate President, Former Senate President of Nigeria.
President. Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Al-Khalifa.
Náà ìyá tó bí wọn kú.
Bẹ́ẹ̀ni.
Ìyá náà kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí wa.
Okay sir.
Bàbá tó bí wọn ẹlẹ́sìn ìsìlámù ni.
Bẹ́ẹ̀ni, rahimahullah.
Bàbá Saraki.
Bàbá rí.
Kọ́dà ó kéwú.
Dáadáa.
Bàbá Saraki kéwú.
Ẹni àwọn àfáàní.
Ẹni àwọn àfáàní.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó wá bí wọn yẹ ṣe ẹlẹ́sìn wa.
Mùsùlùmí, Mrs Florence.
A sì rí i pé ọkọ mà púpọ̀ inú àwọn tí wọ́n jẹ́ èèyàn ńlá nílọrin, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣèjọba, tí wọ́n wà nínú ìjọba, àbáwọn alákọ̀wé wọn gà, àbáwọn tó jẹ́ àwọn fọ́ọ̀sì àwọn ní ó ti bá wọn tí ọ̀pọ̀lọpọ̀ wọn sábà máa fẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì.
Àbọ̀yé bàbá.
Ó ti yé.
Naam.
Naam. Ìyá yìí wá kú.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá ń lọ lè kí wọn, gbogbo àwọn àfáà náà lọ.
Dáadáa.
Àwa náà a ní ráìtì ká lọ.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Àmọ́ àwa ń travel.
Bẹ́ẹ̀ni.
Títí tó fi di àsìkò tí wọ́n parí jọ́ mẹ́jọ kọ́hún Lákọ̀ọ́kọ́ kó tó di pé wọ́n wá ṣe èyí tí wọ́n wá ṣe gẹ́gẹ́ bí ìlànà ti àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì.
Jọ́ mẹ́jọ.
Dr. Bukola Saraki mùsùlùmí ni.
Adamallahu hayatahu.
O ti báwọn ẹni tó bá lóun ọ̀pàdé rẹ̀ yìí dìrí kọ́sọ̀, ẹni bá sì lóun ọ̀pàdé rẹ̀ jimá kọ́sọ̀.
Kódà bẹ́ẹ̀ wáyé dí ọgbùrò wọn yìí dí.
Wọ́n gbúra yìí di.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ wájú mọ́ ọgbùrò wọn jí mọ́.
Ní àwọn tó sì lọ, ọ̀rẹ́ mi àfáà Sheikh Isaac Jibril mísánà nasfa Dankẹ lọ lè bí Ọlọ́run pàdé Dr. Bukola Saraki ní Maka. Ọlọ́run ọmọ yìí pé àwọn ọmọ yìí pé àwọn yìí tún bí wọ́n dé ni wọ́n tún ó ní bọ́n bá dé haramu níṣẹ́ wọ́n bá ní òun sì filẹ̀ ń bẹ̀ ni títí dòru dàárọ̀. Ó ní kò ní sùn, ẹ rò pé haramu ní sùn ni.
Ọkà ọlọ́ọ̀kún.
Èyí ò jẹ́rìí sí wọn lọ lè bí àfáà wa Isaac Jibril. Ọlọ́run bá wa sáré kún dáadáa wọn.
Àmín.
Nígbà wọn wá di wípé wọ́n ṣe òkú yìí, ẹnìkan wá béèrè wọn lọ́wọ́ mi wípé ìjọ lẹ́tọ̀ọ́ káwọn àfọ́ lọ bẹ̀.
Well done, ó ti dáa.
Kí wọ́n lọ lè kí, wọ́n lè kí Dr. Bukola Saraki, àbí ìjọ lẹ́tọ̀ọ́ tán bá tiẹ̀ débẹ̀ kájà pé àwọn afá lọ bẹ̀ wípé torí pé wọ́n ń jẹ́ ọmọ ìlú àbí wọ́n jẹ́ aláṣepọ̀, ìjọ lẹ́tọ̀ọ́ kí wọ́n, ìjẹ́ wọ́n lè ṣe tásíà fún wọn lọ kíkẹ́ dùn pé ẹ ṣe pẹ̀lẹ́ o.
Ǹjẹ́ wọ́n lè ṣàdúrà fún yahun?
Ìjẹ́ tán bá wá débẹ̀, ìjẹ́ wọ́n lè ṣàdúrà pé Ọlọ́run ó kẹ́ yà wọn?
Allahu Akbar.
Ẹni ẹ béèrè lọ́wọ́ mi.
Ok.
Èsì wárì.
Naam, ó ti dé báyìí.
Ó ti bá wọn. Ẹni tí ó lọ lè kí Dr. Bukola Saraki pé ìyá rẹ̀ kú, ọgbọ́ Tí ó wá ní sọ wípé Ọlọ́run ó kẹ́, ó ti yé wa, kí ló lọ sí?
Àgbọ́yé bàbá. Má wulẹ̀ kú nlé.
Má kú ònlé, kí ló lọ sí?
Ayakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Kí ló lọ sí?
Kí lọ lọ ń sí?
Torí pé nínú àṣà wa ni pé bọ́ ọ bá kéèyàn pé ẹ pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́ o, ntí ó tẹ̀lé náà ni wípé Ọlọ́run ó kẹ́.
Ọlọ́run ó kẹ́ wọn, Ọlọ́run ní bẹ́yìn wọn jẹ́.
Ṣé ńgbà wa débẹ̀ tó bá wá dákẹ́ pé ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ́jú, Ọlọ́run mú yín dúró, àwọn ń lọ lẹ́nu tó ń tọ̀ wọn bá wá sọ fún ọ wípé ẹ ṣàdúà, ọ wá ṣàdúà fún tọ̀hún tọ̀, ọ ṣàdúà fẹ́ ni ẹ torí rẹ̀ lọ.
Ọlọ́run mú yín dúró.
Ẹ̀mí tó bọ́ lọ kí wọn fún inú tí ó tutù ọkàn wa ni kò sọ pé Ọlọ́run ọkẹ́ yóò tẹ̀ wọn sáfẹ́fẹ́ rí o ti yé báwọn.
Masha Allah.
Ẹni wọn béèrè pé ìjọ lẹ́tọ̀ọ́ kéèyàn wí bẹ́ẹ̀? Ee, èèyàn lè wí bẹ́ẹ̀.
Fún
Fún ẹni tí ìyá rẹ̀ kú àbí bàbá rẹ̀ kú, ọmọ wa ń jẹ́ mùsùlùmí, ìyá òun wa ń jẹ́ Kìrìsìtẹ́nì àbí bàbá ń jẹ́ Kìrìsìtẹ́nì, ó wá lọ kí ọmọ tí bàbá rẹ̀ kú, òun lè fi kún wípé Ọlọ́run ọkẹ́.
Ọlọ́run ọkẹ́.
Àbí ma ẹni tọ́ ọmọ gan èèyàn rẹ ni báyà alájọsọpọ̀ rẹ̀ wá jẹ́ Kìrìsìtẹ́nì, ó wá kú, ó wá lọ bẹ̀ lọ lè kí gẹ́gẹ́ bí humanity jẹ́ ọmọ èèyàn, ó wá débẹ̀ lọ lè kí, ọkàn wa ní ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ó wá fi kún wípé Ọlọ́run wá kẹ́ wọn. Ó ti yé báwọn. Ọmọ Ọlọ́run tó ọba tó ní ọ.
Bàbá, Ọlọ́run járe yín pẹ́ sá. Ẹni á sọ pé Ọlọ́run kẹ́ wọn. Èmi yìí fẹ́ kí nǹkan dàrú. Kí ni reason tá a fi sọ bẹ́ẹ̀? Torí ẹni ó kú yẹ ṣe mùsùlùmí, ọmọ tá a lè kí mùsùlùmí, kí ni reason tá a sọ bẹ́ẹ̀?
Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ.
Àmín bàbá.
Number one ni pé ahlul kitabi lẹni tó kù.
Ok.
Ó ti báwọn, kì í ṣe ẹlẹ́ olóòṣà, kì í ṣẹni tí bọ Ṣàngó, kì í ṣẹni tí ahlul kitabi ni. Ahlul kitabi ní tírà tó gáìdì wọn, Bible, bó o tiẹ̀ ní wípé kì í sọ original.
Akramakumullah.
Number one.
Náà.
Ó ti yé báwọn. Èyí ò jẹ́ alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé Sheikh Yusuf al-Qaradawi, kí n kan ara sọ yìí wọn fún wọn lásán, kí n má wulẹ̀ dààmú ara mi jìnnà. Sheikh Yusuf al-Qaradawi yóò tún máa pa àfáà ni.
Bẹ́ẹ̀ni.
Bò sí bó ṣe lè ní màá tó máa rí wọlé bá.
Al-Qaradawi.
Al-Qaradawi ìjọ ti 2005, lọ wo àkọọ́lẹ̀ rẹ̀, 2005 tí póòpù kan kú, olórí àwọn Kìrìsìtẹ́nì, Pope, ó ti wà tó kú, Sheikh Yusuf al-Qaradawi ṣe kútùbà lérí ẹ̀, ó dẹ̀ tọrọ ìkẹ́ fún.
Kìrìsìtẹ́nì.
Àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ pẹ̀lú ògbó Ọlọ́run ọba nǹka.
Hayakumullah. Inshallah.
Èyí yọ wá fún ọ tọ́ kaba yìí tí gbogbo kálukú rí.
Akramakumullah.
O ti wa nítorí Mose Yusuf Qaradawi ṣe àfáàgbà ni ọgbọ́.
Bàbá.
Bí wọn náà bá lè kí ẹni tí òkú níwọ̀tọ́ lọ bí òkú ìyá tó bí Dr.
Dr.
Bukola Saraki àti sọ wípé Ọlọ́run ọ̀kẹ́, Islam ọ̀tàkù.
Àwọn àfáà lè lọ kí wọn.
Pé Ọlọ́run ọ̀kẹ́.
Allahu akbar.
Ọlọ́run ọ̀kẹ́.
Allahu.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Fọ̀rọ̀ tàlìjẹ́nà lẹ̀ ìwọ́kù ni.
Olúwa ló ní òun.
Ọlọ́run ló ní àlìjẹ́nà.
Biyadihi.
Ọlọ́run ọ̀kẹ́. Àmọ́ ẹni tí ó ẹni kìí ṣe àwọn tá à ń bá wí, àwa ara wa ni o.
Àgbọ́yé bàbá.
Kìí ṣe ẹni tọ́já sí pé àwa gan tá a jẹ́ mùsùlùmí yìí gan kò ní tọrọ kọ́lọ́run ọ̀kẹ́ wa èlé ká tó wá pé ẹlòmíì tí ì ṣe mùsùlùmí. Mo fi yín wúnà kún.